Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni mo bá yín. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ show yìí. Ẹ má gbàgbé, Return of Arinzo still showing in all cinema nationwide and to be coming to cinema in West African or East African countries and developed countries like Canada, UK and America very soon. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Return of Arinzo. Ká tó bẹ̀rẹ̀ show yìí, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ ṣe congratulations, congratulations, congratulations to the king for the arrival of the new bundle of joy. Ọlọ́run á wo ọmọ náà, Ọlọ́run á dá ọmọ náà sí. Bẹ́ẹ̀ ni, ẹ ní fi ọwọ́ yín gbòkú ọmọ náà sí pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé nídìí kó da kó da làwa máa ń wà? Àwọn ò kì í sí ìdí kí nǹkan bàjẹ́ kí n tiwa. Èèyàn bá máa ké kí ni tiwa. Ìdí kó da kó da làwa máa ń wà ní tiwa. Kó da fún yàn káyé èèyàn dá. With that being said, ẹ jẹ́ a ganu sí show tèmi. Mo kàn ní kí n sọ fún yín ni pé èèyàn ti bímọ àná tí wa wọ́n ti fẹ́ para wọn lórí ọmọ òkókó torí ó ti ń bínú, ó ti ń bínú, ó ti ń jà. Ibo ní ká tiẹ̀ ti bẹ̀rẹ̀ náà? Torí ọ̀nà pọ̀ o. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ pọ̀ o. Ẹ jẹ́ a gbéra wa débẹ̀. Ẹ jẹ́ a gbéra wa débẹ̀ báyìí because ó lọ far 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 far, ó ti lọ far far. Ó tiẹ̀ ti pẹ́ tí mo ṣe ṣe live video though. Ẹ bá wa wọlé kan lẹ̀, ẹ bá wa wọlé kan lẹ̀. Ibo la dé náà? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bolivie. Bolivie said, èmi á kàn máa ka update fún yín ni, kò sí much show. Ó ní, "I hope people can see how wicked Mesoro and Amaluza spoiling Iyabo Ojo's new movie when Iyabo has never done anything to Ikoro. Ìyá ẹlẹ́wọ̀n eyín ikú working under a fake profile for Mesoro. Mesoro can't maintain a shop that was given to her by Mom Rosula. CQ Beauty collect advert from Mesoro because she had no sales. Mesoro òkúta bẹ́gibẹ́gi, ah, ìyá olè, ìyá olè like eyín ikú, ìyá ẹlẹ́wọ̀n, Ìkorò wey worry you." Ṣe rí lórí mo ti kọ́ tí mo tẹ̀ ti ṣe fídíò concerning that lórí Return of Arinzo. A lot of people, ó yẹ kẹ́ ti mọ̀ pé Ìyábọ̀ ní a lot of enemies, wọ́n ti pọ̀ jù. Tá bá sọ pé ọ̀dọ̀ Lizzy, kì í ṣe ọ̀dọ̀ Lizzy nìkan ló tẹ́ ẹ̀ pọ̀ sí o. Àwọn yẹn, ogun tó tẹ̀ ti ṣẹ́ nìyẹn tí ò lè gbérí mọ́. Ṣe rí àwọn tí ò tiẹ̀ fojú wọn tán hate Ìyábọ̀ deliberately torí pé they are scared of being bullied. Àwọn yẹn gan ló pọ̀ jù. And àwọn wò pé ibi táwọn ti lè strike Ìyábọ̀ ni pé káwọn máa sanwó fáwọn èèyàn, wípé káwọn èèyàn máa wo movie yẹn. Èèyàn méjì ló sì jáde tó sì wà fún one bad review about the movie ládùúrú millions of people tó ti wò. That movie is over 100 million view. If two people, gbogbo èèyàn lè agree now. If two people say they don't like it, it's their choice. But nǹkan tó fẹ́ kó yé yín ni pé two people péré out of 100 million views náà sọ pé àwọn ò like film. Kí ni gádẹ̀ sọ yín? Ká sọ pé tí 80% ẹ̀dá láyé tó bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù sílẹ̀ kọ́ máa gbé mú. So a lè sọ pé a lè rírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò ní like Ìyábọ̀. Mo dẹ̀ máa ń sọ kinní kan pé yàtọ̀ sí pé wọn ò like Ìyábọ̀, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ sabotage movie torí pé kí ni wọ́n ti feel pé ẹ ṣé Ìyábọ̀ Òjó nìkan náà ni, òun nìkan ló ṣe wedding fọmọ, òun nìkan ló ṣe kinní, òun náà nìkan ló fẹ́ ṣe movie. Àwọn èèyàn kan wà, even ní Nollywood tí gbogbo wọn ṣe ń fẹyín sí yẹn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè má like ẹ̀. Ọ̀bá ìlọ premiere yẹn sọ pé wọ́n like ẹ, ẹ ṣáà mọ bí ilé ayé ṣe rí. So èèyàn méjì ló sì jáde pé òun ò like film, and it's their choice not to like it. It's their choice. Kò sí big deal bẹ́ẹ̀ náà. Choice wọn ni not to like it. Àwa tá àwa tẹ̀ ṣe ń dúró, èmi ò rí review yẹn. Mo kàn rí pé ó sọ pé ò like nǹkan tó rí, ó sọ pé ok. Èmi máa ń sọ kinní kan pé ẹ̀yin náà ẹ lọ ṣe fíìmù ká tiẹ̀ jẹ́ ká bó ṣe máa rí. That is it. Èèyàn tó ṣe fíìmù ní three different countries, tó kó àwọn ọ̀jẹ̀ òṣèré síbẹ̀ yẹn, ẹ mọ iye tó fi ń gbé Fúnkẹ́ sínú fíìmù ni? Ẹ mọ iye tó ṣe béèyàn kan sì jáde lẹ́nu ọjọ́ mẹ́ta pé owó tí Fúnkẹ́ sọ pé kóun mú wá, èló gan ni òun fẹ́ fi ṣe gbogbo fíìmù?
So èèyàn máa wá ṣe fíìmù yẹn, kò ní dùn. Ẹ jẹ́ kémi fojú ara mi rí fíìmù yẹn náà. Àwọn àbúrò mi gan tí mo fún lówó tán lọ wò, wọ́n fẹ́ sọ fún mi, mo ní ẹ jẹ́ kémi fún ara mi lọ́kọ́ lọ wò. Mi ò fẹ́ spoiler alert, mi ò fẹ́ anything. Ẹ jẹ́ kó dé bí kí n lọ fún ara mi, fowó ara mi wò. Ibi tẹ́mi sì dúró lé ní ẹ̀ concerning that movie. But gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ní ayé, ẹ máa rántí o, ẹ máa rántí ọjọ́ ọ̀la. Aṣẹ́wó Blog said, ìyá arílẹ̀ awáyé má ṣe rere, àdàgbàjẹ̀rá ìfò, àgbà òfò at 65, àkùkọ gàgàrà. Gbogbo eléyìí hold kíní tó yẹ kí n ti ṣe tí mo ti gbàgbé ni o. Tí ò fẹ́ kí mi ga, leave àwọn ọmọdé alone. Àwọn kọ́ ló ba tiẹ̀ jẹ́. Kí ló, ah, orí mi o. Kí ló fi àárọ̀ ayé ẹ̀ ṣe? If you want to be frank, tá a bá fẹ́ parọ́ tanra wa lórí social media, it's true. Kí ni mọ̀mọ́ fi àárọ̀ ayé wọn ṣe tó fi jẹ́ pé ọjọ́ alẹ́ wọ́n fi ń ba tèèyàn jẹ́? This is not fracas. This is a true. Kí ni mọ̀mọ́ ṣẹ̀ mọ́? Ṣé ó dàbẹ̀ ni pé the only reason mọ̀mọ́ is shouting on social media is because she feels like that is the best ṣe mọ̀, social media platform, and having a platform is the best thing that can ever happen to anybody. So she believes that she's better than anybody. She believes that she's better than anybody on social media because àwọn làwọn kọ́kọ́ débẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tí mọ̀mọ́ wá ń ṣe báyìí lórí social media tó jẹ́ pé Mark ló ní, ẹ tí ní 1 million subscriber àbí 1 million kìíní náà. Àwọn tó wá ní 10 million, 1 million, kí ni wọ́n fẹ́ ṣe? Àwọn tó jẹ́ celebrity gan, kí ni wọ́n fẹ́ fi, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mọ̀mọ́ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé, ah, kò séèyàn kankan tó gbádùn, òun nìkan ló mọ gbogbo ẹ̀ ṣe, òun nìkan ni káyé máa tẹ̀lé, òun nìkan ni kó máa ṣe gbogbo ẹ̀ pọ̀. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn náà. Kí lẹ tó bá jẹ́ pé ó work fún yín, social media jẹ́ bí kan tó jẹ́ pé it works for everybody. Ó lè take time o, but it's going to work eventually. Tó bá yẹ pé social media work fún yín, is meant to work. Máa gbé content sí consistently. Àwọn èèyàn, kò sí nǹkan tó special nípa social media. Mo máa ń sọ fún yín, if you are consistent with your content, ọjọ́ kan náà ló máa mọ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan láyé náà máa mọ̀ ẹ́. Kò sí nǹkan kan tó special nípa social media pé, "Ah, do you know who I am?" No, if you are somebody, you will not be on social media platform. Gbogbo wa, we are nobody. Bẹ́ẹ̀ ni, if we are crushing it in life, we will not be here talking and dragging each other. There is nothing on social media. If Sholape too was crushing it in life, she will not be here on social media dragging people, kó máa ṣépè fọmọ torí pé ó fẹ́ tajà, torí pé ó fẹ́ taṣọ. Aṣọ èlò laṣọ nǹkan? Aṣọ 500,000, aṣọ tó ń lù ń gbàǹjo. Pé if you don't cut Ìyábọ̀ Òjó, you will not sell. If you actually something in life, kí ni mọ̀mọ́ fi àárọ̀ ọjọ́ ayé wọn ṣe? Ṣe bí lórí social media yìí náà ti bẹ̀rẹ̀ sí ń tewé tán, tegbò tán, sọra wọn di doctor, pa wọn lọ school. She started calling herself a doctor without even going to school. Wẹ̀nà àti rí yẹn lóríṣiríṣi. Ṣèbí Ṣọlá pé ń pèrè ẹ̀ ń doctor ni náà. Hmm? Ẹ sọ pé kí mọ̀mọ́ mú BSc ẹ̀wà, kò ní masters, kò ní, ó dẹ̀ sọ pé you are a doctor. How now? That is it. If we say we are going to ask each other, kí ni màmá fi àárọ̀ ayé ẹ̀gàn tó fi jẹ́ pé ọjọ́ alẹ́ ó wá ń fi pé, ah, nǹkan tó rò pé o lè ní, torí pé o ti wá bára ẹ̀ ń bẹ̀, ó wá fi pé kò sí anybody tó tún exist mọ́, ìwọ nìkan ni. It's true. If we want to ask ourselves, ṣé àárọ̀ dáa fún yín, ọ̀sán dáa fún yín? No, kò dáa. Ọjọ́ alẹ́ ẹ̀ kàn ní platform lásán ni. Platform lélẹ̀ tó jẹ́ pé ọjọ́ tó ń bá gbé social media lọ báyìí, we reduce to nothing. A máa padà sí ground zero ni. That is a fact. We are all nobody. Kò sí anybody tó ju anybody lọ lórí social media. In as much you are not crushing it in life, you can come and crush it on social media. Then kẹ́ wá máa kó shoulder pad sápá bíi pé you are better than everybody. You are not. We are all the same thing. That is it. Ó ní mo dẹ̀ máa ń sọ, mọ̀mọ́ máa ń sọ pé Nàìjíríà wo, àwọn ará Nàìjíríà wọn ò ní nǹkan kan. Ibo ni mọ̀mọ́ ti ń gba advert jù? Nàìjà ni. Nàìjà gan ló ń bọ́ mọ̀mọ́. Ẹ rí kíní tí mọ̀mọ́ sọ pé òun fẹ́ ṣe advert ìbílẹ̀, 30 million. Ṣégbà tí mọ̀mọ́ wà Nàìjíríà tó ṣiṣẹ́ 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 kó rí 30 million kó jọ? Ẹ kàn ń pariwo pé orúkọ, orúkọ. Kí ló wà ní orúkọ? Ṣé orúkọ gangan ló ń talẹ̀ ni? Ṣé torí orúkọ náà ṣe fẹ́ ralẹ̀ ni? No, ilẹ̀ máa tara ẹ̀ dandan ni. Tó bá ń ta nǹkan gidi, ìbílẹ̀ ń ta nǹkan gidi, ó ń talé, ó ń talẹ̀, kò dẹ̀ tí kò ní ní problem. So Automatically ó máa tà. That is it. Ẹ jẹ́ a máa rántí ká máa fi humility sí nǹkan tá a bá ti jẹ́ láyé. Mọ̀mọ́ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí anybody, òun nìkan ló ṣe kinní ju ẹ̀ẹ́dẹ̀ ní 1 million followers. Àwọn tó wá ní 1 million followers, kí báwo ni nǹkan ṣe wá máa rìn? Ó yẹ kó máa rìn lórí òfurufú, kẹsẹ̀ wọn ò gbọ́dọ̀ kanlẹ̀. Torí wá pé mọ̀mọ́ wọn ní 1 million followers lórí social media, à ní gbádùn, à ní sùn. Page gan tẹ̀sí ń sunkún lé lórí gan, Dorcas ló sì fún yín page. Gbogbo page yín ló ti bàjẹ́. Ẹ jẹ́ a máa fi humility díẹ̀díẹ̀ sí nǹkan. Ah, who are you? Màá finish ẹ, màá bá yẹ ẹ jẹ́, màá ṣe kẹ́. Those are just words that doesn't make sense. It's coming from poor people. Àwọn tí ìyà ti jẹ jẹ jẹ, ìyà jẹ mọ̀mọ́ dọ́jọ́ ogbó. Kì í ṣe pé kínní. It's coming from poor people. For you, nǹkan tó mo máa ń respect Dorcas ni. Kò kí ń fojú pààyàn rẹ̀. Ó máa ń kóyàn mọ́ra bíi pé everybody, we are the same thing. Torí ẹ̀ náà ṣe feel pé àwọn lè sọ̀rọ̀ sí Dorcas. Tá bá dàálẹ̀ tá a túṣà, Dorcas ò kì í ṣe ẹgbẹ́ most of them. Ká tẹ̀ sọ pé lówó social media gan tẹ̀ ń pa. Ọmọ yẹn ń powó gan náà. Ṣèbí ara nǹkan tí mọ̀mọ́ fi ń bàjá ni. Kì í ṣe mate gbogbo wọn. Ó ń powó gan lórí social media, but you will see the humility in her. Kò kí ń gbéraga. Kò kí ń ṣe pé àwa leléyìí, àwa ti dé. Mọ̀mọ́ máa máa gbọ̀n kiri ni. Ẹ wo birthday yẹn, wo bí mọ̀mọ́ ṣe ń gbọ̀n tó ń ṣe bí. Ẹ ti máa mọ ìwà ọmọ oko. Ṣé ẹ mọ̀, kò sí classness, kò tiẹ̀ sí, kò sí elegance kankan pé èèyàn ṣe birthday wá tí ẹ pretend wípé o posh díẹ̀. Wọ́n dọ̀rọ̀ dán ni. Wọ́n dọ̀rọ̀ dán ni. Aṣẹ́wó blog said, "A fool at 65." Àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá ni ẹ́. I leave Àṣàkẹ́ alone. Mi ò tiẹ̀ mọ nǹkan tí Àṣàkẹ́ tiẹ̀ tún wá dé orí nǹkan tá à ń sọ báyìí. Eléyìí tá à ń sọ dùn. Ọmọ ọlọ́mọ tí ò bá wa sí lórí social media mọ́. Torí pé mọ̀mọ́ lọ sí City Boy Movement, wọ́n lé mọ̀mọ́ dànù, wọ́n láwọn ò fẹ́ torí kò sí any contribution tó ní. Mọ̀mọ́ used to think that everything is fracas. Everything, torí pé òun ti jẹ́ orúkọ kan báyìí. Gbogbo ibi tóun bá ti dé, doors should be open. There is real life yàtọ̀ sí fracas. There is real life. Mọ̀mọ́ feel like gbogbo ibi tóun bá ti dé, doors will be open because it's ṣe kinní kan. No. Mọ̀mọ́ is angry because the real life is hitting her. She's angry with everybody because she feel like the real life is hitting her. She just feel like because of that name. And I think that the problem started with àwọn wèrè tó kóra wọn jọ, tọ́wọ̀n lè bá sòótọ́ ọ̀rọ̀, tọ́wọ̀n lè sọ fún pé mọ̀mọ́, social media lẹ́ni o, outside this fracas fracas, ẹ jẹ́ nǹkan kan mọ́. That is the truth. Tẹ́ máa sọ pé ó pọ̀ létí, ó ṣe kíní kan, we are all nobody. Platform la ní. Tó bá gbé Facebook, social media lọ lẹ́nìí, we reduce to a máa kò sí nǹkan kan mọ́. Oníkálukú máa understand the level ẹ̀. The name does not carry any weight. The name is just popular on social media. Fracas náà ní orúkọ fracas dẹ́n kígbe náà orúkọ. Ẹ máa fi humility sí. Is a fracas name. Yàtọ̀ sí fracas, àìmọye Yorùbá gan tí ò mọ̀ yín. Àìmọye àwọn Yorùbá tó kì í ṣe fracas tó ò mọ̀ yín. It's the truth. Kì í ṣe pé mò ń water yín down. It's the truth. Àìmọye ọmọ Yorùbá tí ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe any fracas níbí kankan, wọ́n ń búra wọn, wọ́n ń ṣe anything tí ò mọ anybody. Wọ́n pọ̀ gan. Ẹ máa dúró èèyàn tó wà nílẹ̀ Yorùbá ni. So if you look at it very well, Àṣàkẹ́, she's not in fracas. Ọmọ ọlọ́mọ tí ń ṣiṣẹ́ tiẹ̀. Ọ̀dọ̀ ọlọ́ọ̀ làwọn gbà lọ́n tiẹ̀. She's brilliant, she's intelligent, and she's pursuing her career tí ò kì í ṣe fracas. Momo thought that because she has a name, even if you don't have any contribution, nǹkan gbogbo tó ń ṣẹlẹ̀ mẹ́yẹn nìyẹn. Even if you don't have any contribution in this life, but because you think that your name is coming from Facebook, you are big on Facebook, automatically doors will open. When Momo realized that kì í ṣe irú òun náà wá ń bẹ̀, she has nothing to offer. She started attacking Asake. Asake doesn't have big platform, but she has something to offer in the real world. Mọ̀mọ́, yàtọ̀ sí fracas, tó bá sọ pé okay, ẹ fún wa ní minute nǹkan tẹ́ fẹ́ offer, èébú nìkan lẹ lè bú náà. Ṣé iwájú àwọn City Boys wọ́n máa sọ pé okay, ẹ rí bí ọmọ yẹn ṣe ka kinní yẹn ni tó ka nǹkan lórí pépà ẹ̀yìn gan fa. Tó bá gbé nǹkan fún yín pé kẹ́ kà, kí lẹ fẹ́ sọ? Tó bá gbé nǹkan fún yín pé kẹ́ kà.
Kí lẹ̀yin fara yín fẹ́ sọ? It's just the truth. When she saw that Asake was there, she was pissed. She feels like Asake kéré sóun. Kò dẹ̀ mọ̀ pé nǹkan tí Àṣàkẹ́ carry, ọpọlọ náà ń wò. They don't look at name when it comes to places like that. Your brain, what is coming out of your mouth náà ń wò. What are the things you can you even speak English? Màmá ṣe lè sọ òyìnbó ni. Ká tẹ̀ sọ pé ibi òyìnbó, tábà sọ pé èèyàn odidi èèyàn tó lọ law school àtẹ̀yìn tẹ́ ẹ̀ lọ tẹ́ ẹ̀ tiẹ̀ kàwé kankan. You are not the same. Orúkọ kan náà fẹ́ jẹ, nǹkan tó wà lọ́pọlọ, nǹkan tó ń pour out gangan náà need. So it's not like Àṣàkẹ́ lọ já City Boys gbà, àbí ó lọ já anything gbà, àbí ó sá lọ síbẹ̀. No, it's because she's very, very, very intelligent. Àwọn èèyàn tó need nírú movement yẹn ni tó bá ń wá àwọn èèyàn tó lè jà, tó lẹ́nu, tó lè ṣẹ̀rẹ̀kẹ́ èébú, wọ́n á wá pè yín ibi tán ti need yín. Tó bá wéèyàn tó fẹ́ bá yé ọba jẹ́ àbí tó fẹ́ ṣiṣẹ́ ọba àti pásítọ̀, wọ́n á wá pè yín. But when it comes to something like that, political something, are always with people that are very intelligent. Wọn ò ní pè yín sí. Ìkanra yẹn náà fi mú Àṣàkẹ́ o. Ìkanra yẹn náà fi ibẹ̀ làṣàkẹ́ ti ṣẹ̀ wọ́n, torí pé wọ́n máa pe mọ̀mọ́ kò tí ì kàn wọ́n. Ìkanra yẹn ni. She feels like she's the one since the person she's thinking that Àṣàkẹ́ is coming from Facebook because her life is already fixed on Facebook. Wípé her Facebook ni. She's forgotten that Àṣàkẹ́ actually has a degree that tó máa open door fún. Door táṣàkẹ́ máa open, ẹ̀yin ò lè open ẹ̀ láéláé, ó ti late. Degree ló open door ẹ̀bẹ̀ yẹn fáṣàkẹ́, kì í ṣe Facebook. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ọmọ yẹn kàwé ni, ìwé tó kà náà fi gbé sírú circle tó belong sí. Ibẹ̀ yẹn làṣàkẹ́ ti ṣẹ̀wọ̀n o, wọ́n ti wá fáṣàkẹ́ ọmọ ọlọ́mọ. Wọ́n ní kó fi Àṣàkẹ́ lẹ̀, leave Àṣàkẹ́ alone. No be Àṣàkẹ́ send you to be a failed mother. Ah, no be Àṣàkẹ́ or Dorcas send Tina to be insignificant ọlọ́kọ méje nílé ayé. Èmi wá sọ pé okay o, as Momo did not ṣe understand. Ó yẹ kí àwọn ọmọ mọ̀mọ́, mi ò ní issue pẹ̀lú Tina àbí gbogbo ẹ̀, but mọ̀mọ́ is a person tó yẹ pé ó máa ń attack ọmọ ọlọ́mọ. Eléyìí ò ṣe kínní, eléyìí. Ẹ̀yin gan ẹ̀kọ́ ọmọ yín jáde. Eh? If mọ̀mọ́ did not ṣe kínní, ṣebí mọ̀mọ́ ti lọ́jọ́ alẹ́, mọ̀mọ́ wọ́n ṣáà ti ọjọ́ alẹ́ ṣáà ti gbowó social media. Ó yẹ kẹ́yìn àwọn ọmọ yín náà kọ́ ti ní nǹkan tó yẹ kán ká ń wẹ̀. Kò yẹ kí anybody lè dùn lórí social media. You will attack somebody, you attack the whole family, you attack everybody. And when they talk about your own children, you will be like, eh, why are they talking about your own children? But your own children, nǹkan tẹ́ ẹ̀ ń bú Dorcas sí, ọmọ yín gan ṣe wọ́n, ọmọ yín ó gbé olóṣó intercontinental ni. Intercontinental ló gbé. Ó gbé confirm, confirmer. Kì í ṣe pé kínní. Ẹ̀ ń pimp ẹ̀ ní now. Ṣé ká gbé yín dé gbogbo bẹ̀ àbí ká ra kúrò lórí gbogbo yín lẹ ṣáà ti mọ gbogbo story yẹn? Ẹ̀ ń pimp ọmọ yẹn now. Still náà wọ́n ń gbé, wọ́n ń gbé jùlẹ̀, wọ́n ń gbé, wọ́n ń gbé jùlẹ̀ ni. Ó yẹ kí ọmọ àwọn ọmọ yín tó fẹ́ pé ìwé lásán. Ṣebí bíbá ìlà wà tẹ́tí náà ń gbọ́ ọmọ graduate oní graduate tẹ́ ń gbé jáde. Hello, mummy Ọlábọ̀dé, ẹ káàbọ̀ wá. Bíbá ìlà wà tẹ́ ń gbé ọmọ ọlọ́mọ tẹ́ fi ń ṣe ọmọ yín, tẹ́ ń parọ́ pọ̀ ọmọ yín ni. Ọmọ tó ṣe graduate tí yẹ ẹ̀ràn lọ school. What will it cost mama to send her children to school, like good school? Aṣáàrẹ̀ Àṣàkẹ́ gbà tó graduate. Ibi téèyàn ti ń compete yẹn, kì í ṣe pé kéèyàn máa wú gàgà lórí social media. Tẹ́ bá tẹ̀ pọ́nwó social media, ẹ jẹ́ àfìlẹ̀ látara àwọn ọmọ yín náà. Ó yẹ kán kàwé, kò tiẹ̀ sí nǹkan tẹ́yìn ò bá tiẹ̀ kà, ó yẹ kán àwọn ọmọ yín kà, kán kà, kán kà ya ni. Kán máa sọ pé, ah, ẹ lè sọ pé màmá ṣe kíní o, bọ̀ ẹ wọ àwọn ọmọ màmá. Nǹkan táwọn èèyàn fi ń attack yín náà nìyẹn. Wọ́n ní stop transferring your failure and frustration to them. Ẹ̀sà ọ̀bàyéjẹ́, agbọmọpa, ọlọ́jà ikú, alátẹnujẹ, ọ̀rọ̀ ìpọ̀.
The aggression she transfer on Wonu is because Wonu, how dare you go to school? How dare you go to law school? How dare you become successful? It's like ṣe mọ̀, when somebody is like a drama queen, o ò ní criteria tán fi need ẹni City Boys, o dẹ̀ ń béyàn tó ní criteria yẹn jà. Ó dàbí bí mo ṣe wà, mi ò ṣe lọ́ọ̀nà kí wá máa bá Wọnú jà pé èmi ló yẹ kán pèsè City Boy. She actually thought life is on. She's so engulfed in fracas that she thought that life is in fracas, wípé everything in life is happening in fracas, pé táwọn bá ti fi fracas ṣe, kò sí anybody tó máa ní anything. She has forgotten that actually people went to school, àwọn èèyàn kàwé, situation ló bá wọn lórí fracas. Now she now feel like, how dare Wọnú do that? How dare Wọnú be in City Boys? Báwo náà ṣe máa mú Wọnú tán ní mọ̀ mọ̀mọ́ nǹkan tí Wọnú gbé dání, ẹ̀yin ò ní. Kì í ṣe pé ẹ̀ẹ́dẹ̀ lè ní, ó ti late. Wọ́n parọ́ fún wa pé study medicine. Ah, mọ̀mọ́ ti pa. Hello, Mummy Kafila, tẹ́ káàbọ̀ ma. Welcome ma, good evening ma. Ẹ̀yin tẹ́ ti parọ́ fẹ́ni jẹ́rán sáwọn fún wa wípé ẹ study medicine. Ẹ pa pẹpẹ rọ́ṣà. Ashawo Plus said, na wow, person no go do small, person cannot do small sleep. Na so una go scatter Facebook for us. Wetin Esa Obayeje say Wonu do am? She do join Malu, jealous her over City Boy movement. She don join Malu. Let me tell you something. Àwọn tí ò bá ti nírú ẹni, wọn ò lè mọyì ẹni. Hello. Is it Mommy Faramade? Ẹ káàbọ̀ ma. Welcome. Thanks for joining. Àwọn tí ò bá ti mọyì ẹni, tó bá ti nírú ẹni, wọn ò lè mọyì ẹni. Ṣe rí nǹkan ẹyọ kan ni Wọnú fi ń fa wàhálà lórí social certificate, torí pé ó lọ school. Mo ti sọ fún yín pé kò sí ọmọ ìran dáadáa tó wà lórí social media. Torí ẹ̀ mo ṣe sọ ń jọ yẹn pé amẹ̀bọ̀ tóun sọ pé tóun ṣe bí ẹni pé you are this, you are that, you are a nobody. Because if you are somebody, you will not come and correct sórí social media. If you are very intelligent, you'll be working with CIA, with FBI, you'll be working in a good kini, they will be using your intelligence for good thing. But tó bá kó intelligence ẹ tó jẹ́ pé orí fracas ló ti ń lò, you are a nobody. It's a fact. Ṣe rí èmi bí mo ṣe wà, mi ò kí ń gbéra mi síbi tí mi belong sí. Ìwé mélòó mo kà? Ṣe ti understand nsìn? Àwọn mèsòrò náà tó ń bú Wọnú torí pé kí ni, they don't expect Wọnú to be there. Ìgbà tó yẹ kí mèsòrò lọ school, oko ló ń dó kiri, oko olóko ló ń jágbà kiri, ọkọ ọlọ́kọ ló ń dùn kiri. Some people actually took their time to go to school. Kì í ṣe pé yóò lè sọ òyìnbó náà ń pè ní lọ school. You don't know Yorùbá? Ah, sorry o. Ah, ó lọ fàáfàá o. Kì í ṣe pé kéèyàn sọ òyìnbó náà ń pè ní lọ sí school. Ṣó o kàwé yanjú? Ṣó o gba certificate pé o kàwé nílé ẹ̀kọ́ gíga? Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Gbogbo jealousy tó ń ṣe ń drag wọnú, tó ń bully ẹ̀, torí pé wọn ò ní certificate ni. It's as simple as that. If they are actually intelligent and they actually go to school, there's nothing to be jealous when somebody is doing what she study in school, when she's applying it in real life. Okay, what is the jealousy in there? There's nothing to be jealous of. But these people, because they are engulfed in social media fracas. Oh God. Oh, lo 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 lo. Ṣé rí tí Wọnú bá lọ, kò ṣe bí solicitor náà sì fẹ́ pa wọn lọ́wọ́. Tí Wọnú bá lọ ṣe, tó bá ṣe call to bar, àbí kí ló máa ṣe ń lọ yẹn náà, tó ṣáà ṣe nǹkan kan tó wà important ń lọ, wọ́n máa para wọn lórí social media. Wọ́n ti gbàgbé pé nǹkan ẹyọ kan tó fi jù yín lọ tẹ́yìn ò ní. The years she used in school, you cannot have it. She kò sí, there is no amount of fracas or there is no amount of what's it called, of petition that can collect her certificate from her. You guys should understand that there is no amount of fracas or petition tó lè gba certificate ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ kàn máa para yín sọnù ni. Bẹ́ẹ̀ ni, She's going to use the certificate to practice, either you like it or you don't. There are so many wo opportunity lọ, ó ti pọ̀ jù. Kò síbi tó lọ pẹ̀lú certificate yẹn. This issue will always come over and over and over again because she will always use that certificate nígbà tó bá ti wù. Nǹkan tó ń pè ní pé yàn lọ school ni is forever. Gbogbo jealousy tẹ́ fẹ́ para yín, ẹ sì ní sùúrù. The certificate is forever. Ó ti kàwé yẹn, ó ti gba certificate yẹn. Ẹ wá sọ pé kò ní. Ah ah. Ẹ̀yin náà ẹ lọ ka tiyín. Aṣẹ́wó blog said, ẹ máa gbọ́, the hypocrisy stink reach heaven. Yeye that has never celebrated any of her children, husband or family member on social media, not to talk of her parents, especially her mother, but shamelessly like a chihuahua barking Mommy Ashabi up and down on Facebook just to seek relevance. And I want to believe belong on Facebook. Is your own mother not worthy of celebration? What about celebrating your own parents, either in death or alive? Sherry, let me tell you something about something. Sherry, a lot of people on social media, on this social media platform, they don't like Esabod, they fear Esabod. There is a difference. Pé wọ́n ń pe màámi is they are afraid of her. They don't want her to come for them. And mo máa ń sọ pé èèyàn tí ò bá jẹ gbì kò lè kú gbì. Nǹkan tèmi máa ń sọ ni. Tó o bá ti jẹ gbì, o ò lè kú gbì, dandan ni. I am not afraid of anybody. That is it. In fact, social media is for everybody. Níbi tó dé is for everybody. Kò sí anybody tó lè a lè sá lọ fẹ́ ní kankan nílẹ̀ yìí o. Ibi tẹ́ bá gbà la máa gbà. Ibi tẹ́ bá lọ, wèrè la fi ń wo wèrè. It's not meant for one person kó máa ṣe bí ajá chihuahua kiri káwọn èèyàn má lè sọ̀rọ̀. Ayé àtijọ́ nìyẹn, kì í ṣayé sìn. If you dish, you go collect. If you dish, you go ṣe kíni, you go collect. A lot of people fear her. That is why they say, "Ah, mommy, mommy, ah, mommy," because they are seeking ṣẹ̀mọ̀. Ah, ẹ̀rù ẹ̀rù ló ń bá wọn. It will shock you pé àwọn àgbàlagbà gan-an ló bẹ̀rù jù lórí tó ní. I swear to God. Kò dẹ̀ sí nǹkan kan tó yẹ kó bá wọn lẹ́rù. Kì í ṣe pé wọ́n ṣe nǹkan kan fún un, but they are just like looking for ojú rere ẹ̀. And mọ̀mọ́ ìdẹ́ ìwà jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò mọ̀, kò mọ̀, kò mọ̀, kò rán yín, kò feel ẹ̀, kò ṣe fún màmá, kò lo gbogbo ilé ayé ẹ̀, kò yọ heart ẹ̀ fún màmá. Kò ní mọ̀, she will not know it. Kò ní mọ̀ lóore, ó sì ń bọ̀ wá bọ̀, kó má tẹ̀ ṣe nǹkan kan fún, ó sì ń bọ̀ wá fún ẹ. Nígbà tó ò ní expect gbogbo ọ̀rọ̀ ẹ, gbogbo àṣírí ẹ, níbi tí mọ̀mọ́ burú dé, á lọ gba àṣírí ẹ. Láìṣẹ́ o, láì rò ó, á dẹ̀ wá fi bẹ́ẹ̀ jà. Láìṣẹ́. Ibi tí mo máa ń shock nípa mọ̀mọ́ yìí jẹ́, o ò ṣẹ́ o, o ò bú o, o ò sọ, o ò tí ẹ̀ sọ nǹkan kan. Jẹ́jẹ́ tí ẹ ló wà. Á dẹ̀ lọ gba gbogbo àṣírí ẹ, á dẹ̀ fi wá ṣe show fún ẹ torí pé kíni, torí monetization. Èèyàn tẹ́ ẹ̀ ń gbé sórí ni. Èèyàn tó jẹ́ pé kò mọ̀re, kò sí anybody tí ò lè ra àràbù fún. Kò sí anybody tí ò lè bá tiẹ̀ jẹ́. Hmm? Wọ́n ní, is your own parent not worthy of celebration either in death or alive? Haven't you heard celebration of life? Same you that cannot even post and celebrate a departed cousin, but can use same unalive cousin for public donation on social media. I pour you spit for face. Àwọn wo lẹ fẹ́ máa fi old hag 65 manipulate and blackmail? Ah. Their emotion and blackmail their emotion on social media. A 65-year-old olórí burúkú old hag using igi ìrèké to curse a 6-month-old. God bless you. God bless you for that. Ẹ̀yin tẹ́ sọ pé ọmọ yín ṣẹ̀ bímọ. Ẹ̀yin lẹ wá ń jẹ́gi àṣẹ tẹ́ sọ pé ẹ fi ń ṣépè fọmọ kékeré mi.
Mò ń sọ kinní kan fún yín. Ẹ̀yin Dorcas ń ṣépè, ṣé yẹ kó máa ṣépè lọ? Ṣé ojú yín fọ́ àbí tí yín ẹ ti kú nígbà tí mọ̀mọ́ ń jẹgi àṣẹ tó fi ń ṣépè fún ọmọ kékeré? Ọmọ kékeré tí tọmọ yẹn ò ṣẹ́ o. 65. Ọmọ tí ẹ dẹ̀ ṣẹ̀ bímọ bíbí tó bá ti ẹ̀rọ gbogbo nǹkan. Mo máa ń sọ pé tó bá ti lè cross the line ẹ. Nǹkan tí mo fi ní issue pẹ̀lú àwọn mèsòrò nìyẹn tí mo sọ pé láyé ọjọ́ yẹn orí show wọn ni mo wà. Dorcas sì wà ní oyún gbà yẹn. Èmi tẹ̀rọ pé Dorcas máa ń ṣe kábúra wa kábúra wa ká kúrò mẹ́ni. Mo dẹ̀ ń gbọ́ tó ń sọ pé ẹ̀ ṣe ṣọ́ọ̀pù ó fẹ́ bímọ yẹn ṣá. Mo ní, "What does that mean?" Tábà tí ẹ̀ ń bá Dorcas jà, èwo ní kẹ́ máa sọ pé ṣọ́ọ̀ṣọ́ kò fẹ́ bímọ yẹn ṣá. Ibẹ̀ mo ti rí pé ó dàbẹ́ ni pé aláyé bàjẹ́ láwọn people yìí o. Kí lẹ fẹ́ fi òkú ọ̀tọ̀ ọmọ ọlọ́mọ ṣe? Ṣèbí ká búra wa, ká ṣe show, ká make owó ni lórí social media. Kí lẹ fẹ́ pa á fún? Ni mo fi rí pé à àwọn eléyìí wọ́n lóró nínú o, ẹ má sùn mọ́ wọn. That's one thing about me. Wọ́n sọ pé ṣó sure pé òun náà fẹ́ bímọ ṣá. Kò dẹ̀ sí nǹkan tó hàn ní ti ṣe lẹ́yìn fọmọbìnrin yẹn. Bọ́ Ọlọ́run jù wọ́n lọ. Bí social media bó ṣe deep tó. Torí ẹ̀ ló jẹ́ pé most of them, wọ́n máa ń fọwọ́ ara wọn ṣe kí ni ṣe ra wọn last ni. Wọ́n máa ń fọwọ́ ara wọn ṣe ra wọn last ni. Mi ò mọ nǹkan tí ọmọ Dorcas gbà lọ́wọ́ mọ̀mọ́ àbí nǹkan tí Adéwámirí àti mọ̀mọ́ jọ ń dù tí mọ̀mọ́ ń jẹ́ gé àṣẹ tó fi ń ṣépè fọmọ lórí social media yìí. Ẹ̀yin lẹ̀lẹ̀ wá ń gbé mọ̀mọ́ yẹn. Ṣó yẹ kán máa sọ̀rọ̀ sí mọ̀mọ́? But ṣé Dorcas sọ̀rọ̀ sí mọ̀mọ́ ni? She did not insult mọ̀mọ́ now. Ìgbà tó when she cannot take the bully anymore ló máa yí ojú padà sí mọ̀mọ́ yẹn. When the bully was too much for her, she cannot take it anymore. She turn around wípé kí ló dé, ṣe fẹ́ pa òun ni? Ló dé yí ojú padà sí ọmọbìnrin. Òun báyìí lẹ wá ń sọ fún wa pé ẹ ń gbé mọ̀mọ́ wá, ẹ fẹ́ fi pepper wá, ẹ lè pepper anybody. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Wọ́n ní a 65-year olórí burúkú old using igi ìrèké to curse a 6-month old. A 65 years tó ń ti dídò bọ òbò lórí live chat. Exactly. Tẹ́ bá sọ pé 65, 65 yẹn gan ò yẹ wọ́n náà. Ẹ rí 65, ẹ rí bó ṣe ń lọ tó ń ya wọ́n síta tó ń kọ̀ wò pé what the fuck is a typical 65? Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? A typical 65 tá a mọ̀, ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? In fact, so few months to their birthday, she's with peace. In fact, àwọn tó ti bá jà gan, wọ́n máa apologize, "Ẹ má bínú o, I'm going to be 65 o, ẹ jẹ́ a parí gbogbo ìjà wa o." Ṣé mo báwọn àgbàlagbà yẹn ṣe máa ń ṣe now? She will even try to mediate peace, but any small thing báyìí, màmá ti tan live chat. Ìjà ń ṣẹlẹ̀ láàárín ọmọ yín méjì, Àlùjọ àti Dorcas. Ẹ̀yin kọ́ lẹ post fídíò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ́ ẹ̀ sọ fún wa pé àwọn méjèèjì yẹn, tí yẹn sọ pé ẹ màámi, mo wà pẹ̀lú ìyàwó mi, tí yẹn sọ pé ọmọ mi, when the good was going, àbí the going was good, àbí báwo lẹ ṣe máa ń sọ? Báwo làwọn ọmọ méjèèjì yẹn tó ń sọ pé màmá ẹ má tí post fídíò yìí tó ṣe máa jà tẹ́yìn ò lè pè wọ́n lẹ́yìn? Ibi tí ò yé mi nìyẹn. Ẹ̀ ń pèyàn ní 65, ṣó wùwà 65 rí? Tẹ́yìn ò lè pè wọ́n lẹ́yìn kẹ́ ẹ sọ fún wọn pé, "Ẹ̀yin ọmọ mi, ó yá, kí ló ṣẹlẹ̀?" Kẹ́ ẹ settle ẹ̀, ẹ dẹ̀ gbé wọn sí live torí pé ẹ ṣáà fẹ́ make owó. Ẹ subject wọn, gbogbo nǹkan kékeré tó yẹ kó jẹ́ nǹkan àṣírí, ká má tiẹ̀ gbọ́ lórí social media pálùjọ àti Dorcas jà, ẹ dẹ̀ gbé wọn sórí fídíò. Ẹ̀yin wọ́n pè pé àṣàgbàlagbà pé kẹ́ wá bá wọn settle ẹ o, ẹ dẹ̀ tán live, ẹ jẹ́ kó máa air dirty laundry wọn síta. Ṣé bá gbàlagbà 65 ṣe máa ń ṣe nìyẹn? Wọ́n ní ẹ ti dídò bọ̀dí lọ́la, òbó yín wà ń tà náà. A 65-year-old that is in competition with her children age mates, àbí a 65 years old that openly confess her wizardry, eh? Wípé òun máa ń bayé èèyàn jẹ́.
Let Ìyá Ṣàjẹ, Ìyá Rainbow, Ìyá Àwẹ̀rọ, Ìyá Òṣogbo, Yétúndé Wùmí, faking wèrèpè, etc. set ring light to perform 1% of olórí burúkú that Ẹ̀sà aláìnítìjú Ẹ̀sà Ọ̀bàyéjẹ́ has done and still doing on social media, tí ayé wọn ò bá ní bàjẹ́ sórí social media. You give Momo pass for a lot of things that she's supposed to jẹgba lé lórí. The fact remains that you give Momo pass for a lot of things. Ẹ má máa sọ pé torí pé ó jágbàlagbà. She has gone, you have given her pass, free pass for a lot of bad things she has done. You all were there. Ẹ dẹ̀ pera yín lábíamọ when she was cursing on Dorcas children, Dorcas mother. Ibẹ̀ ẹ mo ti change ẹ̀ pé kí ni wèrè gan-an. As at then táwa ti change ẹ̀ fún mọ̀mọ́, Dorcas gan fún ara ẹ̀ ṣì ń bẹ̀bẹ̀ ni, kò tí ì change ẹ̀. Gbogbo yín ò lè sọ pé màmá, kí gbogbo wa pa ẹnu pọ̀ ká sọ pé màmá, ẹ lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Màmá, ẹ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ yìí ò ṣẹ̀yìn náà. But gbogbo yín, ẹ̀rù Ọlọ́run jẹ́ kẹ́rù pa yín. Mi ò mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń bẹ̀rù. Bí ẹ̀dẹ̀ ti ṣàbòsí sẹ́yìn, ẹ̀dẹ̀ ti mọ orú èèyàn tó jẹ́ pé á ti record yín. Wọ́n ti mọ̀ náà. Á ti record wọn. A máa dúró dọjọ́ tó máa máa fumble tó máa lò against wọn. Ó máa máa dúró dọjọ́ tẹ́ bá máa fumble ni tó máa lò against yín. But nǹkan tí ò da kò lórúkọ méjì, kò da. Òun náà sọ pé ṣé àwọn Yétúndé Wùmí, Ìyá Rainbow, ṣé wọ́n lè ṣe ìdá 10, ṣé wọ́n tẹ̀lé ṣe ìdá kan nǹkan tí mọ̀mọ́ ṣe lórí social media táyé ò ní sọ wọ́n lẹ́nu? Hello, Mommy Salimat, ẹ káàbọ̀ ma. Happy Sunday, ma. Ṣé any of these older women on social media can even try what Momo is doing to people tí ò dẹ̀ ní jẹgba? Can your own mother tó ò tẹ̀ sí lórí social media, can she even do that? You are giving her pass. You are saying torí pé ó ti jẹ́ 65. We have mothers that are older than that. Wọn ò dẹ̀ kí ń ṣorí burúkú bí eléyìí náà. You people baby her too much. Ẹ̀yin lẹ jẹ́ kó rà kó ṣìdí bó ṣe ṣèdí. Ẹ̀yin lẹ jẹ́ kó rà. For her to feel like she can curse an innocent baby and nothing is going to happen. For her to feel like she can lie on this young woman and nothing is going to happen. No be her come tell us say na Alujo. Hey, come lie to us. Say na Alujo tell her say sperm náà fi sínú ọmọ, sínú àbúrò mummy GEC. This woman is lying and destroying people's lives with lies. And you are saying, ẹ ṣé kò mọ̀ pàgbàlagbà ni, àbí kò fẹ́ dá fàgbàlagbà ni, àbí wèrè ń ṣàgbàlagbà ni? Ṣàwọn òun ò ṣe kó àwọn ọmọ ẹ̀ kó wá máa parú irọ́ yẹn mọ́ wọn lórí? Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ àgbàlagbà. Ṣùgbọ́n wọn ọmọ odidi obìnrin méjì lónìí náà. Kí ló dé tó ṣe gbé ilé ayé wọn síta kó wá máa kó máa ṣépè fáwọn ọmọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Gbogbo wọn ló ti bímọ náà. Anna ò tí bímọ, but Tina ti bímọ dáadáa náà. Irú ẹ̀ṣẹ̀ wo lọmọ tí ẹ lè ṣẹ̀ tó máa máa ṣépè bẹ́yẹn, tó máa jẹ́ gé àṣẹ? Gbogbo gé àṣẹ tó jẹ lórí ọmọ Dorcas, orí ọmọ títí náà bí ló ń lọ. Ṣó mọ̀ ṣá? Torí inú ilé kan tẹ́ ẹ wà ló ti ń képè, òun képè fún ọmọ baby tó ṣẹ́ bí ni. Bẹ́ẹ̀ ni. Mi ò ṣépè fún ẹ, nǹkan tó ṣe náà ló máa gbàdá. Orí àwọn ọmọ ẹ ló ti máa dáhùn náà. Ọmọ ò jọmọ lọ. Gbogbo yín ẹ jáde ń sẹ́ scold Dorcas. Ṣẹ́yìn gan lè gbárù ẹ̀ tó máa ń ṣerú nǹkan bẹ́yẹn fọmọ yín? Sí anybody tó lè gbárù ẹ̀? And you will not tell this woman the truth. Ẹ̀yin lẹ jẹ́ kó máa ṣe kínní. Ó ṣe fún Dorcas ni, ó sì ń bọ̀ wá ṣe fẹ́yìn náà tó bá lọ́la. Ibo lẹ máa máa fojú sí? Ẹ jẹ́ a máa kà á lọ. Wọ́n ní even you yourself and the Esa gorilla will set ring light to call them out. If you want Esa Obayeje to get a pass because she's 65, na today she starts? Bẹ́ẹ̀ ni, bóyá make you bring the 65-year-old in your family to do the same, then we can begin to make sense. Ẹ kó ṣì dànù.
Everything is not cruise nílé ayé yìí. Àwọn nǹkan kan míì wà, bí èèyàn ṣe ń dàgbà, ó yẹ ká gbà máa gbà lọ́wọ́ èèyàn ni. Kì í ṣe pé kéèyàn máa ṣe bí wèrè. Kì í ṣe pé kéèyàn máa ṣe bí wèrè torí pé o ti ní platform, kó máa ṣépè fọ́mọ, kó máa ṣe gbogbo adẹ̀ ń bú Lizzy pé ó ń ṣépè fọ́mọ. Ṣé mọ̀mọ́ ò ṣépè fọ́mọ ni? Láìṣẹ̀ láìrò. Dorcas ò mà tí ì sọ ẹni tí ẹ̀bẹ̀ lọ́mọ yẹn mà ṣe ń bẹ̀. Àtàgbà tó ń ṣépè, wọ́n tún ṣépè, ó tún ṣépè fún ìyá Dorcas gan. Níbi tí woman ìburú dé. Wọ́n ní 65 years old tó wà ní family yín, ẹ̀yin ẹ kó wọn jáde. Ẹ̀yin ẹ kó wọn jáde, bóyá wọ́n máa ṣerú nǹkan báyìí. Then àti wọ́n á mọ̀ pé wèrè wèrè dìran ni gbogbo yín. How can you just ṣépè for people that has not done? Ṣé ẹ lo oògùn yín àbẹ ẹ gba abẹ́rẹ́ yín jọ yẹn ni? Eh? Ashewo Blog said, is it even today that Dorcas met or know Iyabo Ojo? Has Dorcas not been to Iyabo Ojo's lounge before? Has she not met or spoken to Iyabo Ojo one-on-one? That she will now be using money to buy her for just supporting her moving her movies. Ẹ má má dá àwọn wèrè yẹn lọ. When you like somebody, if you like somebody, somebody is like your idol. You will want to promote the. Ṣé mọ̀, ṣé rí àwọn nǹkan kan wà lórí social media? Ó yẹ kó ti yé yín níbi tó ti ń ṣẹlẹ̀. Because they no get money. Ẹ bá mi bèèrè lọ́wọ́ àwọn wèrè tó ń sọ pé Dorcas fẹ́ fi owó buy love. Because they no get money to do the same thing. Dorcas is sponsoring 500 people to watch Return of Arinzo. Who can tackle liar? Even mọ̀mọ́ wọn tó ti ń ṣe láti inú oyún, who can tackle liar? Ẹ gbọ́ ni pé advert lásán pé ẹ bá wa sọ pé Return of Arinzo is showing. Mọ̀mọ́ sọ pé kó wá fóun lówó. Ṣóun ló wá fẹ́ fowó ẹ̀ sponsor èèyàn? Èmi gan tó jẹ́ pé platform kékeré ni mo ní. Èmi gan sponsor àwọn àbúrò mi bí eight people náà lọ tán lọ wò. Mo dẹ̀ advertise Return of Arinzo every time. Láì gba sísì. But mọ̀mọ́ tó ń gba 30 million, ó ní kí Ìyábọ̀ wá fún òun lówó kóun tó advertise fún. Torí mọ̀mọ́ ni Lizzy dẹ̀ ṣe mú ẹnu lọ́rọ̀ Ìyábọ̀ lọ́jọ́ tèmi o. Torí mọ̀mọ́ ni o. Torí mọ̀mọ́ ni Lizzy ṣe. Lizzy àti pé ó lọ rẹ́rìn sọ́ndà comment Esabod, ó lọ rẹ́rìn sọ́ndà comment Esabod, ó lọ rẹ́rìn sọ́ndà Esabod nígbà tó ń gbọ́mọ ṣépè. Torí mọ̀mọ́ ni o. Mọ̀mọ́ ló wá di èní tọ́mọ yẹn wá ní ìdí nǹkan tí wọ́n sọ pé kọ́kọ́ mówó wá. Ṣábíamọ nìyẹn dẹ̀ ń sọ pé 65, 65 my foot. What will it cost you to post Return of Arinzo? Oní tí ò bá mówó wá ò ní post ẹ̀ pẹ̀lú nǹkan tójú Ìyábọ̀ ti rí lórí social media. Kò tún rò pé kò tún gbowó lọ́wọ́ ẹ̀. Tó dẹ̀ tún mọ̀ pé part of the problem of Ìyábọ̀, it comes from you. Ìwọ gangan ló lọ, ẹ̀yin gangan gangan lẹ sọ Lizzy di nǹkan tó dà tó fi wá fìkan rẹ̀ mọ́ Ìyábọ̀. Torí ẹ̀yin lẹ lọ gbowó lọ́wọ́ Lizzy. Tẹ sọ fún pé kó má worry, ẹ fẹ́ bá ṣe case. Ẹ máa jà fún lórí social media. At the end of the day, ẹ kàn ń gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ ni. Tó fi yarí mọ́ yín lọ́wọ́ ìgbà tí ó mówó lẹ́mọ̀, tẹ bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀. Torí pé ó rí Ìyábọ̀ lọ́dọ̀ yín, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bully Ìyábọ̀ in retaliation. Ẹ̀yin lẹ wá délé ní tẹ wá ń sọ fún wa pé à Lizzy o, Ìyábọ̀ o, o gbọ́dọ̀ mówó wá o, torí pé mo kàn fẹ́ post picture Return of Arinzo. Ẹ dẹ̀ sọ pé 65. Àwọn àgbà lè yín ṣé bọ́ ṣe máa ń ṣe nìyẹn ni. So wọ́n ní Dorcas ti mọ Queen, ṣe bá rí Dorcas ní First Priest Lounge pẹ̀lú Queen Mother tán ti ya fídíò ní gbogbo ìgbà yẹn. So which one, which love is Dorcas? Fola is already with Queen Mother through Dorcas. Kí ni love tí Dorcas? Dorcas gan ni ò tiẹ̀ yẹ kó ṣe anything. But one thing about Dorcas, she's loyal to the call o. Loyal to the call. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, ọmọ yẹn loyal bàjẹ́.
Í ṣe èèyàn tó máa fè ní kú fọ̀la dìde bíi ti mọ̀mọ́ yín. Mọ̀ yín, she's just 65, she's behaving like 120. Today she ó máa gbóná lẹ́ni, ó máa tutù lọ́la. Dorcas is loyal to the core. When she's for you, she will do everything to support you. Ẹ rí bó ṣe ń support Alábìkẹ́ back. She will do everything to stay by you, to support you. Wọ́n ní ṣé ìdí ògbàpọ̀ Ìyá Ajasco that flew to Naija for Arinzo premiere is also buying Iyabo's love? Abi Obanla and Joko Snare also buying Iyabo's love? I don't understand you. I don't understand you. Mummy Ọbanla ra premiere ticket 2 million, table of six, to support Queen Mother. Hmm? Alhaja Jokotade is there. Ṣáwọn yẹn náà tún fẹ́ buy love? Olórí burúkú àmẹ̀bọ, if Iyabo is for sale, why not also join the bid? Exactly, because ìwọ ló máa ń ṣe bíi pé this amẹ̀bọ used to do to us as if ẹni pé òun nìkan lòún ní direct contact Queen Mother o, òun nìkan náà máa ń bá sọ̀rọ̀. I am the this, I am the that. Nǹkan tó amẹ̀bọ máa ń ṣe nìyẹn lórí social media. Ó máa ń ṣe bí ẹni pé òun nìkan lòún ní contact Queen Mother, kò sí anybody tó ní contact Queen Mother, òun nìkan ló ń bá sọ̀rọ̀. If you want to get to Queen Mother, you have to go through me. Now, when it comes to supporting, èèyàn mélòó ni ìwọ ti kó pé kó lọ wo fíìmù? Wo adúrú èèyàn tí Dorcas every day ní Dorcas ń post àwọn tó máa lọ wo Return of Arinzo every day. Ọmọ yẹn á sọ bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀, ó ní 500 people lòún máa kó lọ every day. Just imagine. Ìwọ tó wá ń ṣe bíi pé ìwọ gangan, ìwọ àti Queen Mother, Queen Mother has to consult you kó tó ṣe anything lórí social media. Ìwọ fún ara ẹ gan, nǹkan mélòó ló ti fi support ọmọbìnrin yẹn? Torí pé mò ń gbọ́ Láyọ̀ tí Láyọ̀ ń sọ pé ẹ, you are supposed to give Queen Mother money. Èló ló fẹ́ fún Ìyábọ̀ Òjó tó bá sọ pé ó fẹ́ support ẹ̀? Èló ló fẹ́ fún Ìyábọ̀ Òjó? Ṣé o fẹ́ fún ní 5 million ni? O fẹ́ fún 10 million ni? Kí ló fẹ́ fi ṣe? But ní movie ẹ̀ báyìí, tó bá pe àwọn èèyàn tó fún ọ, mo ní ẹ̀yin ẹni sùúrù, tó bá ti di kíní òyìnbó lèmi máa kó lọ sódà gbogbo yín tẹ́ bá fẹ́ ṣe èrè, ẹ máa ṣe èrè. Ṣé o fẹ́ fún Ìyábọ̀ 10 million ni? Ní àdúrà tọ́lọ́, àdúrà Queen Mother tó ti gbà, ó mọ iye tó fi ra movie yẹn ni. Kí ló fẹ́ fún? Tó bá fún lówó, máa dàbẹ́ ní pé ó fún lówó epo mọ́tò ni. Bó ṣe máa rí nìyẹn, ó dàbẹ́ pé ó fún ní transport fare. Ìwọ gan fúnra wà wò pé ṣó yẹ èyí tó báyìí, ṣó yẹ èyí tó báyìí, ṣé woman yóò ní sọ pé àwọn nǹkan tó fún un ṣé? Understand this, but there is a way you can support her. If you buy ticket, ticket wọ́n wọ́n now, cinema ticket kò wọ́n now. If you buy for people, ah, ẹ̀yin èèyàn mi, ó yẹ jẹ́ a lọ wò ó, ó yá, màá ra ticket fún yẹn, má worry, ẹ jẹ́ a lọ síbẹ̀. Buy for ṣe bí mo tẹ̀ tún gbọ́ pé àwọn kan tún ń ṣe ṣé súyà náà sọ wọ́n ní àwọn kan tún ṣe súyà for free just to support Queen Mother. Àwọn yẹn ò tún ra ticket, àwọn tó wá ń ṣe súyà, wọ́n ní wọ́n gbé súyà stand wá síwájú cinema, wọ́n dẹ̀ fún wọn. Tó bá ti wọ́n ní kó mú ticket Return of Arinzo ẹ wá, wà á dẹ̀ gba súyà, wà á dẹ̀ wọnú cinema lọ. Àwọn kan bọ́ ṣe lè support nìyẹn. Mo ní tó bá yẹ pé wọ́n ń ṣe kinní tó máa ń ṣe ń bí báyìí Naija ni, kinní tó máa ń gbé plane tó máa kọ Return of Arinzo, tó máa fi flyer sí plane yẹn, tí plane yẹn máa fò around, máa ṣe. It's just support. O nífẹ̀ẹ́ èèyàn. You want to show that you love somebody. What is big deal? Ẹ wo, ojoojúmọ́ ló ń advertise ẹ pẹ̀lú aṣọ ẹ àti tripod stand. Mo ní pé bọ́dí ẹ ṣáà rọra, ẹ má lọ ré bọ́. I swear, the support is massive, the love is massive. You people are just confused pé they want to buy love. See, kì í ṣe pé if you love somebody, you know that Iyabo need as much love as she can get. She needs the support. Tó bá wẹ̀yìn tó kì í kó tó tẹ̀lé pé gbogbo nǹkan tó ti ṣe, gbogbo nǹkan tó ti ṣe lórí social media yìí, àwọn èèyàn tó ti help, gbogbo ìyà tó ń jẹ torí pé ó help èèyàn ni o. Fọlá, torí pé ó help Fọlá ni Lizzy ṣe ń gan yín mọ́ ẹ. Ọmọ tí Ìjẹ̀ṣà lọ ń láka ẹ̀, torí pé ó help ọmọ, speaking for a girl child. Ẹ Wùmí, torí pé ó dúró ti Wùmí, torí tí wọ́n bá fi Wùmí lẹ̀ fún Nàìjíríà, wọ́n á ti pa ọmọbìnrin yẹn dànù. Ìjà oníjà ni Queen Mother ń gbé.
So òun náà tó bá wẹ̀yìn, tó bá rí pé àwọn obìnrin gan dúró ti gbágbágbágbágbá, inú ẹ̀ náà máa dùn pé à òun léèyàn lẹ́yìn. Ẹ̀yin wọ́n sọ pé wọ́n fẹ́ buy love with everything Queen Mother has gone through pẹ̀lú wèrè mẹ́sàn yẹn, ó lè dùn mọ́ta. With everything she has gone through, pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ̀ ti rí pẹ̀lú olè dùn mọ́ta. Ṣé to buy Queen Mother's love báyìí ní the next thing? Kí la fẹ́ fi love òun ṣe? Ṣé mo fẹ́ lọ máa bá gbénu ilé ni? You people are just obsessed with, ṣé mo ẹ̀yin gángan lẹ̀ ń buy love, torí ẹ̀yin lẹ fẹ́ máa bá sọ̀rọ̀, torí ọjọ́ tó bá Alábìíkẹ́jà yẹn, ìwọ àmẹ̀bọ̀, ó sọ pé ó lọ, ó tètè lọ message Queen Mother, ó screenshot ẹ̀, ó gbé fún wa. Mí ìmọ̀kan tó fẹ́ kà fi ṣe. Àwọn ò ní ìdá tí bá Queen Mother sọ̀rọ̀. We will do the support behind the camera. Nǹkan tó ń pè love nìyẹn. Ìwọ lọ screenshot conversation ìwọ àti Queen Mother, ó gbé jáde torí pé ó fẹ́ fi pepper wá lórí social media. We will not do that. We don't even need to talk to her. Ìyábọ̀, do your thing, let us do our thing. Nǹkan tó ń pè ní love nìyẹn. You don't love her, you are only there using her for people to fear you. Nísìnyí a dẹ̀ sọ pé no, a sọ pé no, yeah, and e dey shock you pé ah ah, àwọn people yìí wọn ò bẹ̀rù mi, ah, kán lè mọ̀ pé mi ni. You are nobody. You are just a content, a screen. You are not even a content creator because you barely even do show. You are just a thief, a content stealer. Ìwọ àti olè Ìdúmọ̀tà mi ìmẹ̀yàn tó jalè jù láàrin ẹ̀yin méjèèjì, ẹ̀kọ́ ń jalè ni. Kẹ̀ máa jí nǹkan oní nǹkan, wọ́n ti fi ṣe yín. Alábìíkẹ́ta mọ̀ pé Dorcas ló gbé jáde, ìwọ tún lọ jí, o tún fẹ́ lọ jagbà. Ó ní ìwọ ló lọ bá tó ṣẹ́ lọ́dọ̀ Queen Mother Zauna. Ta dẹ̀ mọ̀ pé Dorcas ọmọ yẹn ló run gbogbo effort lé ọmọ yẹn lórí. Kẹ máa jí nǹkan, ó ti ìwọ àti olè Ìdúmọ̀tà gbé wiri ní yín. Ó yẹ kán jọ yìnbọn pa yín ni, ìwọ àmẹ̀bọ̀. Àwọn èèyàn lọ ṣèbí kínní Joyce B, Joyce Blog, ṣèbó lọ Naija, ó lọ fún premiere yẹn. Bẹ́ẹ̀ ni, a lot of people took their time, they went. Mummy gbé body, mo ní mummy gbé body, mummy Alájà Jókòtádé, everybody were there. That is it. Àtúnṣe Jókòtádé náà ní kíni ní cinema still náà, she was there. It's not to buy love. Kò sí nǹkan tó ń pè ní buy love. Ah, this is my person, I have to support my person. Ò bá jẹ́ pé one person gan ló lọ, ò bá jẹ́ pé wọ àti èèyàn méjì ni, I have to support my person. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀yin ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń jọ lójú. Ẹ̀yin ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń jọ lójú now. It's called support. She needs support. We are going to give it to her. Either you like it or you don't like it, we are going to give it to her. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní if Iyabo is for sale, why not also join the bid? What's stopping you from joining the auction? Join your Talakamania Ewúrẹ́ Nation and bid 20 million Arinzo tickets. Níbo? Mọ̀mọ́ kẹ̀. Mọ̀mọ́ ń bá ìjà torí pé ìbílẹ̀ ò fún ní 30 million lu advert. Ẹ wá ní kí mọ̀mọ́ kó 20 million. Ẹni kó kó 20 million sílẹ̀ kó lọ bid return. Ibo ni mọ̀mọ́ ti fẹ́ rí? Ẹ mọ̀ pé bówó ibi tó ń gbà wọlé ló ń gbà jáde ni. Mortgage, gbèsè, debt and everything. Ẹ́ ẹni òfò, ẹni àdánù. Ìjà gbèmí, fìyà gbèmí, má fowó gbèmí. Àwáyé wá pòfo. Ẹnu ò ṣe é men join the bid. Exactly. The return of Arinzo náà ń san lọ́wọ́lọ́wọ́. Hmm? You saw, we all said we love somebody. Tá bá tiẹ̀ ń bára wa jà, ṣá tún máa bá Ìyábọ̀ jà ni? No, tá bá ń bára wa jà, we put our differences aside, we support everything. Bí Dorcas ṣe ń ra 500, ṣèbí mọ̀mọ́ tó ń sọ pé I am a billionaire, I am a talakamania, ṣèbó yẹ kó máa ra bíi 1,000 àbí 1,500. Ṣèbí màmá tó ń sọ pé billionaire lòun, ṣèbó yẹ tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe party sí, wọ́n fẹ́ lọ gbẹ́nu sí, mọ̀mọ́ máa ra ticket lọ torí pé ó fẹ́ ṣe kíni, ó fẹ́ buy love tó tún mọ́mọ́ ẹ̀ dání. But to support Ìyábọ̀ Òjó, ṣèbí òun lọ́wọ́ kọ́kọ́ jáde tó tún fẹ́ ba iṣẹ́ yẹn jẹ́ ńgbà tí iṣẹ́ yẹn ò tí ì jáde. To support Ìyábọ̀, kò lè ra 1,000 tickets kó tiẹ̀ gbé wa débẹ̀ ká sọ pé ah, from mama, ah, ẹ wọ bá ńlá náà.
Ẹ̀yin tẹ́ sọ pé I am the highest paid, ṣé kí n fi docket hàn yín? Ṣé yẹn la fẹ́ máa jẹ ni? What are you doing to support somebody? But ìgbà tẹ́ lọ Tanzania, tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, tẹ́ sọ pé ẹ padà wá ní, ẹ sọ pé wọ́n fún yín lóúnjẹ. Ọlọ́run, ó yẹ omi gbóná ló yẹ kó rọ sọ fún yín. Ẹni wọ́n fún yín lóúnjẹ, ẹ̀yin ti fún lọ́rọ̀ yìí. Ẹ mọ́mọ́ dání, ẹ lọ, ẹ fẹ́ lọ fi gbá àwé ń bẹ̀, bóyá ẹ máa rí ọ̀rẹ́ Júmọ̀ kan tó máa tì í mọ́. Ẹ̀yin gangan fún yín lẹ ń fi Ìyábọ̀ ṣe kinní. Ẹ̀yin lẹ kó Ìyábọ̀ mọ́ra torí nǹkan tẹ fẹ́ gbà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ tún fẹ́ rún ọmọ kan, pé ẹ fẹ́ rún ọmọ kan mọ́ pé kó mú lọ sínú Nollywood. Àwọn nìyẹn ò tiẹ̀ ní talent náà lè yẹn padà. Ìbára nǹkan tẹ fi ń bá Ìyábọ̀ jà ni ọmọ ewé tẹ fẹ́ kó ṣe fíìmù. Eh? Think. Ẹ máa ronú now. She need us to support her, and we're going to do just that. That is it. Ashewo Blog said, it is still lack of boundaries that will make you want to control what other bloggers do on their platform when it's got nothing to do directly with you, especially when your favorite already disclaim all your gang fighting on her behalf. Would you think Iyabo Ojo, a businesswoman, will pick between Dorcas that supports her movie with 5 million naira and you, Fijagbemi, Mafowogbemi? Why it's difficult for you all to stay on your lane and do your own thing? Live and let others live. Let me tell you something. Let me tell you something. Wọn ò tiẹ̀ ní ìdá ti sọ anything fún Ìyábọ̀. Ọmọ ọgbọ́n ní Ìyábọ̀. Ṣe ti understand? Ṣe rí movie tó ṣe yìí, ó máa open eyes ẹ̀ to a lot of things. Everybody in Odo are talking about this movie. Everybody. That is it. And it even take, let me tell you something. It just take the leader to just, it took Dorcas to just say it. Everybody pick it up. But ẹ wo ewé, ibi gangan tó jẹ̀ sí gangan dáadáa. Ẹ wo Amẹ̀bọ̀ gan tó ń post Queen Mother, she's posting it for engagement ni o. Torí pé wọ́n fẹ́ fi make owó ni. Ẹ wo àwọn ewé àtọ̀gá àtọmọṣẹ́, ó ti dèèyàn mélòó tó post ẹ̀, bí wọ́n post ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ wo bí Dorcas ṣe ń post ẹ̀ back to back. Ibi tí Dorcas tún post ẹ̀ dé gan, ó tún wọ aṣọ fún baby ẹ̀. Ìyẹn náà tún jẹ́ cap Return of Arinze. Mo ní Adéwámirí, ṣé o mọ̀ nǹkan tó ń ṣe nínú Return of Arinze? Tó tún wọ aṣọ Return of Arinze. Hmm? But think about it. Ta ló gbé kinní sórí? Everyday ní Dorcas ń múyàn jáde ẹ Return of Arinze àti bí the next cinema kinní, èèyàn tó máa lọ síbẹ̀, meet and greet, àti àwọn èèyàn tó fẹ́ tóun náà fẹ́ kó lọ síbẹ̀, tó ń post every freaking day, every freaking day. They don't need to tell Ìyábọ̀ Òjó now. Àwọn èèyàn tó máa wà ń bẹ́ẹ̀ fún ẹ, ó yẹ kó ti mọ̀ báyìí náà. Àwọn ọmọ ewúrẹ́ tí Ìyábọ̀ gan jẹ́ sọ́dọ̀ wọn gbogbo ìgbà, ó ti dìgbà mélòó tí Ìyábọ̀ pé sọ́dọ̀ Dorcas? See, the love is massive. Àwọn ibi tó bá ń pè sí tó rò pé kinní. I'm not saying Queen Mother should not do her thing o, but at the same time, ó ti dìgbà mélòó tí Queen Mother pè sọ́dọ̀ Dorcas? Dorcas nǹkan ló ra 500 ticket. Ibi gangan tó pè sí, kí náà ṣe fún kán advertise lásán, ẹnu wọn wúwo. Ọ̀ wo, ó ṣáà ti yé wa àbí? Gbogbo ẹ̀ la ṣáà rí ń sìn báyìí. Na everything we dey see o. Aṣẹ́wó Blog said the Mesoro màlúù olójúmárìrè elétí má gbọ́re. It's only you looking up and down on social media for where and who hate Iyabo Ojo. Posting them on your page because that's what you represent. Your entire personality is built on hating and negativity. But omo, the love choke for IY sexy. Ó pọ̀ fa everywhere too choke for the Return of Arinze. So bitter leaf shift. Let me tell you the problem Mesoro has. And I've seen even a video where Queen Mother was praising her, but ìwà èèyàn mama Mesoro will always hate.
She has every reason to hate. She went to the palace, she hates. She went to the cinema, she hates. If nothing good is going on for you, you have to hate. That is it. Or if something you want something to go well for you and that thing is not you just project your own anger on somebody else. So her hatred is justified. She can never be. Ẹ rí show tó ṣe yẹn ni. Kí ni màmá sì sọ? Wípé ah, Sọlí Kẹ́mi, kí ló ṣe tó lọ bẹ àwọn Àbíkẹ́? Why would you do that? Kí ló kàn ẹ́ tó lọ bẹ àwọn Àbíkẹ́? Ẹ rí ìkanra tí Mèsòrò fi ṣe show fún màmá. Bí ipò ti ní màmá sínú tẹ́lẹ̀. Wọ́n ní can Iyabo Ojo, the Return of Arinzo, become the Nollywood first billion naira Easter hit? Ó tiẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ ǹjọ́ yẹn. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ashawo Blog said, what will make a grown-up, possibly married and have children, collected a misery 20K from Amebo to help her stalk Alábìkẹ́? Ṣé rántí ìgbà tó lọ ń stalk Alábìkẹ́ ní kínní ní cinema àti Ìkọ̀tún cinema, just 20K to jíṣẹ́ dé tòrutòru? Chai, poverty náà ni. Àbí you're simply a nincompoop bandit. Ojú ò ṣe é fi mọ ìwà ẹ̀dá. And Alabike need to be very careful, more careful pẹ̀lú all the people around her and those she is doing content with. Did she not realize that ọ̀tá pọ̀ gan ni? If Fola that is very quiet and unassuming, the haters still looking for ways to set her up for dragging. Look at what they did her from one Alusi customer, not to talk of what of that outspoken kinní kan. Ah, ọ̀rọ̀ ìpọ̀. Wọ́n ní kálábìkẹ́ ṣáà wà careful. At the end of the day, nǹkan tó ń sọ, ẹ jẹ́ ń save fídíò ọ̀gá yìí mí ní dídí torí wọ́n ṣe parí premiere ọ̀tọ̀ ni. Tí nǹkan bá ṣalábìkẹ́ wo, wọ́n máa gbé ẹ ojú ẹ wà níbí tí nǹkan bá ṣalábìkẹ́. Aṣẹ́wó Blog said, Amẹ̀bọ àmúbọ́nà tẹ̀ ń pè ní sí báyìí. Ọ̀gbẹ́ni òkùnkùn ta ògbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀. Bóyá tó bá gbójú síta, you know Esther Obayeje has once advised you, tó bá gbójú síta, you too can go do meet and greet for Arinzo at Agbotikuyo and the other attention seeker that overlook her team Malu bullying Iyabo. Exactly. Mo máa sọ kinní kan pé Iyabo and Mesoro, they don't have any issue. But why will Mesoro be looking at Straight from the Heart and Legba àti Layo? Well, no, Mesoro cannot control what people do on their platform. But these are your people. It's even easy for you to say that, ah, but ọmọbìnrin yóò ṣe nǹkan kan fún wa now. You don't need to talk about her. But Mesoro will not say anything. And she will tell us she's not in fracas. Mesoro will die here. Wọ́n ní and you will overlook your team bullying Iyabo, and her movie has flopped, but her body dey hot over Dorcas that is spending millions and time to promote Iyabo Ojo. God sabi your address and will serve you what you deserve, because it's like you are not thinking straight. If not, you won't be attacking someone who is on her lane doing her thing, and you are not respected life and live and let other live. Respecting boundaries. Ó wrong fa. Ọlọ́run ló mọ nǹkan tí Ìyábọ̀ Òjó tiẹ̀ gbà lọ́wọ́ àwọn Mesoro. Well, it's another jealousy in disguise. Bolivi said, Malu are Esther Bingo's boss. They control her mind. See how they are giving her false accolade because she's helping them to drag their number one enemy, Dorcas and Wonu. Òpònú Ìyáwálé. Ẹ ṣe rí ń sìn báyìí. Ṣé mọ̀ pé mo ti ṣe show yìí tí mo ti sọ fún yín pé they were praising Momo because of birthday. They even said that Momo's birthday is sweet. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ last week ló ṣe ṣẹlẹ̀. Wọ́n sáré bára wọn jà ń sìn. Wọ́n ti tẹ̀ síra wọn lójú yàmàyàmà ń sìn báyìí.
So gbogbo accolade tẹ́ ẹ̀ ń fúnra yín, ọ̀ ṣáà mọ̀ yín ni. Eléyìí tí ò gbádùn ló pọ̀ jù láàrin yín náà. Eléyìí tí ò pọ̀ jù, tí ò gbádùn ló pọ̀ jù láàrin yín. Moving on, moving on, moving on. Ashewo Blog said, "Is Momo a millionaire not supposed to be competing with Florence Itagiwa?" Eh! Ibo lẹ tún gbé, ó tún gbé mi débẹ̀. Ó tún gbé mi débẹ̀. Mọ̀mọ́ kan Florence Itagiwa, ah ah. And then Fọlọ́runṣọ́ Alákìjà, Azao now. Èé, ṣé lójú oorun àbí láyé mi? Ìgbà téèyàn ò sí ní Pluto. Mọ̀mọ́ kẹ̀ lórí Facebook monetization láì ní 1 million followers. Ẹ wo Mr Beast gan ò lè compete pẹ̀lú àwọn people ẹ̀. Bẹ́ẹ̀ ni, Mr Beast kò lè compete pẹ̀lú Fọlọ́runṣọ́ Alákìjà and Florence Itagiwa. Wọ́n ní, is she not supposed to be competing with these two women? Why Dorcas should be in competition with Tina, her age mate? Òótọ́ dẹ̀ ni o. Because tá a bá sọ pé ká wò ó, ká wò ó lọ, ká wò ó bọ̀, kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ yín ṣì ń gbé lọ́dọ̀ yín? Tẹ̀jọ́ ń pín mortgage san. By now, ó yẹ kí gbogbo wọn ti move out. Well, no, it's just an opinion. Why are the Dimbat Ewúrẹ́ so daft to be comparing Dorcas with Momo 65? Ṣé Momo rí ògo lò at Dorcas age ni? Ó yà mí lẹ́nu. Is Momo na nuisance not eating from garbage truck? Ṣé rántí fídíò yẹn? My head just spin back to those videos. Is Momo na nuisance not eating from garbage truck? Ọlọ́ aṣẹ́wó plug yóò wà savage gan. In her 40s. Bring Tina out and pair her with Dorcas. Her only achievement is ọmọ bẹ̀rẹ̀. Ìkà láṣẹ́wó plug. Ọlọ́run. So tí mọ̀mọ́ bá gbá ẹ mú. Wọ́n ní achievement ọmọ mọ̀mọ́ is ọmọ bẹ̀rẹ̀. What has Tina ọlọ́mọ méje fi ayé ẹ̀ ṣe since landed Mother Earth? Ewúrẹ́ Nation. Òṣì lẹ̀ ń ṣe. Olórí orí burúkú lẹ̀ ń ṣe. Bring Tina out to tell us how many people she has positively affected their lives and what position she is nínú ayé. Ta ló mọ Tina nínú ayé? Gbogbo ọmọ ìyá Àjàràbùkà ló parẹ́ mọ́ ayé. Ah, ọ̀rọ̀ ìpọ̀. Mọ̀mọ́ ti lọ, mọ̀mọ́ ti lò wọ́n mọ́ gbà. Ẹ̀sà nuisance ti gbáradá, ó ti gbàràdá àwọn ọmọ ẹ̀. Ah, ẹ wò ó. Wọ́n ní kó kó sì dànù àṣẹ rẹ̀ dédé. Ah, ọ̀rọ̀ ìpọ̀. Mi ò mọ̀ nǹkan tí mọ̀mọ́ ṣe fún aṣẹ́wó plug in particular, but aṣẹ́wó plug, sometimes take it easy. This thing, ah ah, this thing brutal. Bolibi said, oh, okay. She was just ibi tí Alábìkẹ́ tó ti ń mimic màmá Alábìkẹ́, ọmọ burúkú lọmọ yẹn. Alábìkẹ́ ló ń mimic mọ̀mọ́ ní ṣá. Wọ́n ní mo rí update. Layo said Dorcas is trying to force that her ẹrú bend down select seller on her yeye team, just like she did with Fola. Let fight happen one day. See how she abuse her bàjẹ́. They no like her. Ẹ̀yin ò ṣe fi ilẹ̀. Ṣebí nǹkan tó bá wúyàn ló lè ṣe nínú team. Ṣé àwọn ọmọ team Dorcas wọ́n wá sunkún fún yín ni wípé àwọn ò like Alábìkẹ́? Na una dey see everything. Láyọ̀, ah, ọ̀lọ́. Ìwọ ló máa rí gbogbo ẹ̀. Ìwọ ló ṣáà máa rí gbogbo ẹ̀. Wọn ò ṣe dáńbí o, wọ́n ṣe dáńbí o. Na you dey see everything. Eh, àtùpà.
Ìdí onídìí ló máa ń tú kù nídìí ara ẹ̀ rí. Ó ṣe fi wọ́n lẹ̀. Ṣé àwọn ọmọ team Dorcas wọn no be them contribute money for Alábìkẹ́ ni? Àbí? So they don't like her and they contribute money give that girl. They empower that girl. Eh? Only just like they did with Fola. So what happened to Fola? Kí ni ayọ̀ lọ̀rọ̀ Fola já sí now? I don't even understand the way you people will drag Fola into the matter. If you want to abuse Dorcas, àwọn wèrè àmúbọ́ wọn ní ẹ Fola is enjoying, Dorcas is jealous of her. Nísìnyí, you two are still abusing Fola. You are still saying Fola is nobody. You people are confused. Pick a side. Pick a side. Báwo lè ní confusion ṣe máa ń mú yín báyìí? Now you are saying that the Dorcas team don't like Fola again. Amebo is saying that Fola is enjoying, Dorcas is jealous of her. Which one? Èwo ni ká gbàgbọ́? Ẹ̀yin lédè ń lo paracetamol lórí ayé aláyé, ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀. Gbogbo yín lẹ ganu sínú odó. Àwọn ọmọ ewé inú odó náà ganu sí. Ẹ̀yin láyọ̀ inú Ọlọ́run tẹ̀ mọ́ bí tẹ́yìn tiẹ̀ wà ní tiyín. Inú odó lẹ Amebo náà, inú odó gbogbo yín ganu sí. Must you talk about them? Why can't you move on? Wọn ò wá tọrọ nǹkan kan lọ́wọ́ yín náà. Eh? Everybody just want to bring Alabike down. I don't know these people's problem. Mọ̀mọ́ náà òun máa make sure pé Alábìkẹ́ ò ṣe fíìmù nínú Nollywood. Just imagine, who is Esabod for her to think that she can make some. Ìwọ tó ò lè wọ Naija, ìwọ ló wá sọ pé o máa jẹ́ ká Alábìkẹ́ ò ní jẹ́ ká mọ̀mọ́ go to Nigeria. Ìgbà yẹn la máa mọ̀ pé threat yín yẹn ó rinlẹ̀. Ìwọ tó ò lè lọ Naija ló sọ pé o máa make sure pé o máa ba ayé Alábìkẹ́ jẹ́ ní Naija. Èkó dùn máa bọ̀ nílé mọ̀mọ́. Wèrè eléyìí náà tún sọ pé wọn ò like Àbíkẹ́ nínú team yẹn. Amẹ̀bọ náà tún sọ pé òun lòun òun. Ah, Ọlọ́run. Alábìkẹ́, your eyes don see shege for this life báyìí o. Ọlọ́run ló mìíràn tó ṣe o. Eh? Kí ni Amẹ̀bọ tiẹ̀ kọ yìí? Amẹ̀bọ náà láti dọ́dọ̀ ẹ̀ báyìí. Wọ́n Amẹ̀bọ, ìwọ ló mọ̀ jàre. Àǹtí solid camera down. Àti dọ́dọ̀ yín. Mi tẹ̀ mọ̀ pé mo ní screenshot yín síbi báyìí. Ok, Amẹ̀bọ ló gbé. Ẹ pẹ̀lẹ́. Báwo wá ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? How would you like your spicy noodles? Ẹ feel ẹ àbí? You feel am? Everywhere both of us blur for your eyes. Solid ẹ̀pọ̀n Kẹ́mi. Everywhere both of us blur for your. Oh, update wọn ni. Ara ẹ ti balẹ̀. Ah, rárá o. Ọmọ àlè ni ẹ tó bá update. Olórí ọmọ àlè ni ẹ. Ṣé o mọ̀ pé téèyàn bá fi ẹ́ lẹ̀ tó máa ń wú ẹ̀, ó máa rò pé à kò sí kíní, kò sí wèrè. Tó bá ṣùmọ̀ ẹ báyìí, ó máa rò à you go see am, you go feel am as if you know you wan die, but you no go die. Manage. Solid ẹ̀pọ̀n Kẹ́mi. Ó ní concerning that birthday, ó ní when there is nothing to analyse, Ọlọ́run pa ọ̀tá lẹ́nu, àwọn ọ̀tá màmá Esabod lẹ́nu mọ́. The party was 100 over 100, kò sọ̀rọ̀. Ọ̀tá la ẹnu ẹ̀gàn sílẹ̀, àgbàdo hà ni Ọlọ́run fi dá wọn lẹ́nu. What does that mean? Èèyàn tó sọ pé òun ò ṣe fracas ni pé kí ló pe rẹ̀ náà? Ó ní freelancer lòun. Ìwọ ló sọ pé Ọlọ́run pa ọ̀tá àwọn màmá lẹ́nu mọ́. And you are still putting laughing emoji there and everything, tongue emoji and all that. There's nothing to analyze. Then who is going to analyze Momo's party if not Dorcas? See, hypocrisy lèèyàn ò tiẹ̀ like. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ̀ kì í ṣe fracas yẹn, ẹ̀yin gan lẹ gbádùn fracas jù. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé, "Ah, I am not into fracas," àwọn gangan ló ṣe fracas jù. Because without even doing anything, na you drop update now. Eh? Ó ní when there's nothing to analyse, Ọlọ́run pa àwọn ọ̀tá Esabod lẹ́nu mọ́. Ṣé Esabod sọ fún ẹ, ó bẹ́ẹ̀ pé kó wá update fún un, ó lè sọ pé ó ṣe fracas. Àwọn ọ̀tá Esabod bíi méjì báyìí ní lórí social media, àwọn ọmọ odó àtàwọn ọmọ ayé. Tí ó bá ṣe pé ìjà tó wà láàárín ọmọ odó àti mọ̀mọ́, àwọn ọmọ ayé máa rò pé àwọn lòún bá sọ̀rọ̀ náà.
You are supposed to say this is a wonderful party if you know you are not in fracas o. Solid ẹlẹ́pọ̀n Kẹ́mi. If you know you are not in, you are going, "Ah, this is a wonderful party, ah, and I look beautiful, congratulations, mama." Ló bá tán. But ó sọ ọ̀rọ̀ àbòsí sí bí báyìí. Ó wá rò bí ẹni pé sórí Dorcas can be giving you time. Ọjọ́ tọ́jọ́ ìyá ẹ bá máa pé, tí ìyá ẹ bá máa kúnnú cooler. Wo, you go feel am as if you want to die. You no go die. Manage, Solid Kẹ́mi. Show ẹyọ kan, ayé ẹ̀ dẹ̀ bàjẹ́. Àbòsí ti ba ayé ẹ̀ jẹ́. I am not a fracas, I'm a freelancer. Ta ló wá ń bá wí inú bíbá yìí? Ta ló ń bá wí? Hmm? Who were you referring to? This is what I used to tell you people about these people. Who were you referring to? And you are not in fracas. Ó tún sọ pé when there is nothing to even analyse, Ọlọ́run pa àwọn ọ̀tá mọ̀mọ́ lẹ́nu mọ́. Àwọn wo lọ̀tá mọ̀mọ́ tí wọ́n mọ̀? Ṣé bó ò sínú owé, ò sínú odó. Àwọn wo ni mọ̀mọ́ wá bá ẹ pé ọ̀tá mi leléyìí, Ọlọ́run ti pa lẹ́nu mọ́? Why don't you leave that for? Tó bá jẹ́ pé àwọn ọmọ ewé ló update kìíní ìbáyà sọ pé ọmọ ewé. But you, ṣekúṣẹyẹ, jumping up and down. Hmm? Gbogbo yín lẹkọ̀ọ́ ní mental problem. You are unstable element. Unstable. O kì í sí lọ́dọ̀, o ò sí léwé o, ò sí láyé o, ò sí níbì kankan, o dá wà ní o. Ta ni ọ̀tá mọ̀mọ́ tí mọ̀mọ́ sọ fún ẹ pé ọ̀tá mi leléyìí, Solid Kẹ́mi lọ update fún? Àwọn ọmọ ewé gan ò tí ì update irú nǹkan báyìí. Ìwọ tó pera ẹ ní freelancer, o ò fẹ́ kán drag ẹ, but wọ́n máa máa throw stone. O rí pé gbà tán odó làwọn ọmọ odó gbé tọ́jú lù ẹ lórí. Odó làwọn ọmọ yẹn gbé tó ń sọ lù ẹ́ ní gbogbo orí ẹ̀ ní orí ẹ̀ burú. Orí ẹ̀ burú. Oríṣiríṣi blogger ló wà online náà. Tọ́wọ́n dẹ̀ dá sọ́rọ̀ ẹ̀. O kì í ṣe blogger. O ṣe maintain lane ẹ̀. Must you update? Ọlọ́múrọ̀rọ̀. Must you update? Fracas ẹ, fracas ẹ kó sì lọ. Ẹ máa rò pé àwa táwọn sọ̀rọ̀ nìkan là ń ṣe fracas. Àwọn wèrè tí ò kì í sọ̀rọ̀ tó máa ṣe míẹ́míẹ́ yìí, wọ́n gbádùn fracas ju anything. At the end of the day, ṣe bó ṣe ṣe camera down náà. Àǹtí Sọlí Junior Kẹ́mi kan àjẹkù àwọn union boys, nǹkan àlejò àwọn union boys, pussy palliative, union palliative. Ìwọ òun fún ara ẹ ṣe bó ṣe ṣe camera down lórí social nǹkan tó tiẹ̀ ń búyàn sí, ṣe bó ṣe ṣe náà. Olórí burúkú oníbíbélì ìsọnù. Wọ́n máa ti ṣẹ̀ báyìí náà. Bíbélì ìyá yín, politician kan tó bá fẹ́ sún ẹ̀wọ̀n wọlé, bíbélì náà máa gbé dání, wọ́n á sì jalè náà ni. Wọ́n máa gbé bíbélì, wọ́n á fi ṣe ìbúra. Bíbélì tiẹ̀ ti já. Ṣàngó ló yẹ kó o gbé, kó o fẹyín mú irin báyìí, kí àrá sán pa ẹ́ látọ̀run. Bẹ́ẹ̀ ni, kára sán pa ẹ́. Kó o gbé irin sẹ́yìn báyìí pé tó yóò bá ṣe camera down, kó o kú lẹ́sẹ̀kẹsẹ̀, wàá rí pé ẹsẹ̀kẹsẹ̀ ní kú máa pa ẹ́. Olóṣì. Wọ́n bá ti ṣẹ̀ báyìí àti gbé Bible àti Quran, ó easy fún wọn torí wọ́n mọ̀ pé Ọlọ́run ò ní pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ́ olófo. Ẹjọ́ ta ló ń pè lárúgbó ẹ̀tù? Oh, mummy, ah, èyí Yínká ọmọ ọlọ́mọ, ah, gbogbo gbogbo gbàgbós gbẹ̀. Ó ní, "Excuse me please, I no see arúgbó ẹ̀tù for the party. Fine bara Yínká Alágbe, why didn't you come and celebrate your first in command?" Tí ẹ ti bàjẹ́ lọ́wọ́ màmá, let her get back to base. Ah, ẹ wo Yèyé Yínká, sorry o, àwọn tó ṣe jù yín, Ìyá Ìbàdàn ṣe jù yín lọ́jọ́ kìíní àná, ibi náà fi sùn. Ẹ eléyìí tá mẹ́bọ̀ sọ. Ó ní, "I saw some Almajiri comments saying that," and they màá kàn speed read àwọn ibi tó make sense bẹ́ẹ̀, ìyẹn lè kọ epistle káyé parẹ́. Ó ní, "This isn't a primary school Almajiri crowd. We're talking about class, well connected and fair.
A party that was done in a restaurant, half of the restaurant is empty. There are always common people there. Wọ́n dẹ̀ ń ṣe live band. It's a restaurant that always have live band. Wọ́n kàn yọ bí kékeré kan fún yín kẹ́ fi ṣe happy birthday to you, happy birthday to you. Lẹ́yìn yẹn nǹkan kí wá ní big deal party yẹn? Was the whole event rented? The place was scanty. It's the truth. The cake was bending bí pé ó fẹ́ rẹ́ dànù ni. If the colour of the cake is not even giving this century, ayé àtijọ́ cake, ṣé báwọn fẹ́ ṣe wedding ni? Ẹ wo bí cake ṣe gàgàràgà. A lot of things that are not even, èèyàn ràn choose pé kéèyàn sọ̀rọ̀ ni, kéèyàn má sọ̀rọ̀ ni màní. Wọ́n ní ẹ̀yin wèrè, don't you see the ballers at the party? Àwọn oní ballers, ta ni, ta ló ń bọ́ọ̀lù mẹ́? Ṣé $1 strippers club money náà pé? Oh shit, these people are actually broke. Ẹ́ ilé kan sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ó gbádùn síbẹ̀ ní jáde, ọ̀rọ̀ tí ó gbádùn. Àwọn èèyàn tí Dorcas ní. Is mama not even ashamed to even ṣe kíni? Mama is saying, money laundry náà ń ṣe. The people that Dorcas assist is different from the money mommy mommy tí Dorcas ní. Hope you know the difference. The mummies are my mummies and my daddies is different from the people that Dorcas empower. Don't confuse yourself o. Dorcas gbé dání, kì í ṣe kínní. No be by mouth, no be cho cho cho. No be by I'm a millionaire. The people Dorcas know. Ẹ róye tálùjọ gbà jáde mẹ́. Una no see the money àlùjọ gbà jáde. Àlùjọ nìyẹn. Ẹ wá imagine oye tí Dorcas gbà jáde. Don't confuse yourself. Don't let anybody confuse you. Don't confuse yourself. Mọ̀mọ́ gan jealous ni. Ẹ gbọ́ tí mọ̀mọ́ kígbe tó ń sunkún pé money laundry náà ṣe, kọ́lọ́pàá lọ investigate wọn. Kò pọ̀ létí. Àwọn ló ń ṣe money laundry. Àwọn tó bá broke, ṣáwọn àlùmájìrì ló ń ṣe money laundry? Àwọn wo ló ń ṣe money laundry? Ṣé àwọn tó ń ṣe business ló ń ṣe money laundry? Àwọn ló ń ṣe? Okay. Sorry o. $1 náà ṣáà fún mọ̀mọ́ yín láìsí ní strippers club. Adẹ̀rẹ̀yàn méjì bíi mẹ́ta ń bẹ̀, ó ti tán. Èèyàn mélòó gan lọ? Ẹ̀yin ọmọ ewé gan ẹ̀ tí ẹ̀ jáde. A rò pé bẹ́ẹ̀ máa kún ni tí gèlè ẹ̀ tí ẹ̀ ra. Wẹ́nà ọmọ odó ló ń gbé ọmọ ewé, àṣírí iṣẹ́ ẹ̀tù ni. Àwọn ọmọ odó ló ń gbé ọmọ ewé. Ìgbà tẹ́ ti the camp báyìí tó bá yẹ pé ẹ̀yin àtàwọn ọmọ odó ṣì wà together, ibẹ̀ ẹ máa kún ni. Irú àwọn ọmọ mi gbé body, ó máa wá gbogbo iṣẹ́ mọ̀. Ibẹ̀ ẹ máa kún, gèlè yẹn, colour ẹ̀ máa jáde. Èèyàn mélòó gan ló wé gèlè tó dé fìlà? Colour ẹ̀ máa jáde. Àwọn ọmọ ewé ò tiẹ̀ yọjú. Àwọn ọmọ ọlọ́mọ sọ pé kí ìyá máa lọ bàtà wọn jẹ́. Àwọn ọmọ ọlọ́mọ. Lẹ́yìn kan máa drop comment, kí ló kàn wọ́n? Aṣẹ́wó blog said solid solid ọmọ inú ọká. Ṣé ẹ rántí àǹtí Solid Kẹ́mi? Àǹtí òṣì alábòsí. Ọlọ́run, mo ti lose gbogbo respect fún ẹ. Kì í dẹ́ ń ṣe fracas, but you, because you are we akọ̀rí ẹ̀ tán ni. Òun náà sọ pé ọmọ inú ọká ló ń ṣekú pọká. Àǹtí yẹn ò dẹ̀ sínú fracas. She is a very stupid woman. Ó ní solid ọmọ inú ọká has kept those shade and sub rolling without provocation even after did a show to express her sisterhood. And the liar liar pant on fire that is not on fracas. Èèyàn sọ pé òun ò sínú fracas, sọ pé ọmọ inú ọká ló ń ṣekú pọpá. Láì bàjà, ẹ gbà mí kẹ́ ẹ. Láì bá Solid Kẹ́mi jà ló dé ń ju sub tó tó yẹn. Ó ti pẹ́ tí mo ti ń rí sub ẹ̀. Tí bá wo fóònù mi dáadáa, màá ní gbogbo ẹ̀. Mò ń scroll fóònù mi sí, mo rí kan náà àwọn sub ẹ̀. Mi ò tiẹ̀ fojú sí ẹ lára. Mo kàn wò pé ẹ wo àǹtí ilẹ̀ báyìí, mid life crisis ni. Mid life crisis ló ń bàjá. Láì bá ẹ jà, láì bá ẹ ṣe nǹkan kan. Láì ṣe pé Dorcas ṣe àbí ìwọ lọmọ ewé tó ń bú ni. Ó wá ń parọ́ pé you are not in fracas. You cannot wait and restlessly wanna prove her loyalty to Esa nuisance. You are a person that ó ṣe jẹ́ kí kinní yẹn happen naturally. Nǹkan tí mo máa ń rí ní ayé mi nìyẹn. I don't have to force anything. If something is meant to be, it will be.
If mama discover that you have potential, you don't have to force it. You are now doing it forcefully, like you are now fighting some, even the people gan tó fẹ́ gbèjà, àwọn màmá tó fẹ́ gbèjà gan, àwọn gan máa feel, "Ah, but there was nothing wrong between you two. Why all of a sudden tó fi bẹ̀rẹ̀ sí ń throw shade sáwọn ọmọ odó?" Do you think people don't reason? Àwọn gan máa ó rí pẹ̀sẹ̀kẹsẹ̀ ni mọ̀mọ́ ti sọ fún ẹ pé a kì í gba dikampi nígbà tó lọ bẹ àgbègbè. Even gan with the loyalty you try to pull, they still ṣe kíni, they still shank you. You play funny bẹ́ẹ̀ yẹn, kò yé anybody, kò yé àwọn ọmọ odó, kò yé àwọn ọmọ ewé. You are the only one tó understand game tó gbá láàrin yẹn. Ó ní mo dẹ̀ ń sọ pé bó todó and ewé, I think wọ́n ṣàbò sí ẹ lọ́wọ́ ni. Àwọn ọmọ ayé gangan ló belong sí. Àwọn odó àti ewé kan ṣàbò sí ẹ lọ́wọ́ ni. You don't like any one of them. You belong to àwọn ọmọ ayé. Maybe you are even in disguise, if that is even true, because at this point, Solid Ẹlẹ́pọ̀n Kẹ́mi, I don't know what is true about you. Ojú tá a fi ń wò ẹ́ tẹ́lẹ̀ o ò jẹ́ bẹ́ẹ̀ ọlọ́. You mess everything up concerning you. You turn yourself to object of ridicule on this social media space. Tó bá mú àìmọye èèyàn tó máa ń wò ẹ́ lókè pé, ah, àwọn eléyìí, no. You play funny. Everybody was confused, like, what the fuck is this auntie àgbàyà? Kí ni, what the fuck is her problem? Because we don't even know what is making you angry, what is making you get out of character. Who are you defending? They did not even ask you to defend them. Wọn ò tí ì gbéṣẹ́ fún ẹ kó tún máa òun ṣiṣẹ́ ṣe. Just imagine, wá tiẹ̀ ní sùúrù kan gbéṣẹ́ fún ẹ, you let it play naturally. Ṣebí you want to prove loyalty for mama? There will be opportunities for you to prove yourself that has nothing on a neutral ground. Kò sí anybody tó decamp látọ̀dọ̀ Dorcas lọ sọ́dọ̀ màmá. Even màmá tó sọ pé káwọn èèyàn padà wá sọ́dọ̀, kò sí anybody tó decamp látọ̀dọ̀ Dorcas lọ sọ́dọ̀ màmá tí màmá ò tí ì ní look at funny because of nǹkan tó wà nílẹ̀ pé, am I even sure that you love me for real? She is going to look at you funny. You are supposed to relax. Jẹ́ kí gbogbo ó miscalculate ni wàá jẹ́ kí atẹ́gùn fẹ́ sí nǹkan tó wà nílẹ̀. Ẹ̀hẹ́n, when another matter arises, then you can prove your loyalty. But you jump from here, o kàn nọ́ọ̀sẹ̀ gàràgàgàgàgà báyìí, o kàn jump japai síbi tí wọ́n ti pè ẹ́, tó wọ́n tiẹ̀ ti ní ìdí ẹ̀. Àwọn ọmọ ewé gan ò tí ì update. Kí ni tiẹ̀? Àwọn ọmọ ewé gan ò tí ì fún wọn ní time láti update. Ìwọ ló ń ju update tó ń já kiri láì bá ẹ jà, and you are with these people before. And kì í dẹ́ ṣe pé àwọn Dorcas tó kọ́kọ́ fa wàhálà, mọ̀mọ́ ló kọ́kọ́ fa. Mọ̀mọ́ gan mọ̀ nǹkan tóun ṣe nà fún Dorcas pé nǹkan tóun ṣe ò dáa, but ìwọ náà o tún lọ ṣe nǹkan tí ò dáa fún mọ̀mọ́ fún ara ẹ̀ gan. Wọ́n calculate pé ẹ wá ṣọ́mọdé ìgbádùn ṣá. Everybody will be looking at like, is this girl really okay? Is she for real? What is going on? They will have distrust even if you are doing everything to please them. Sórí ibi tó ti lọ gbé cake yẹn, ó ti ṣe àṣejù ńbẹ, torí ọmọ ewé mélòó gan ló gbé cake? Àwọn ọmọ ewé gan ló máa lọ sọ fún mọ̀mọ́ wọn pé, mọ̀mọ́, ẹ má dá ọmọ yẹn lóhùn o, ó fẹ́ fojú yín mọ́ra ni o, kò nífẹ̀ẹ́ yín o, irọ́ ló ń pa o. Ṣó gbé cake léṣì ni? Ṣó gbé cake ní 2 years ago ni? Kí ló dé tó yẹ pé ń sìn tẹ́ ń bá Dorcas jà ló wá gbé cake? Àwọn ọmọ ewé gan tí ò ra cake fún mọ̀mọ́ gan ló máa sọ yẹn wípé she is trying to buy your love, pé ẹ má fọ́. Àwọn tó máa ń rò pé àwọn smart yẹn, Ọlọ́run, àwọn ló máa ń stupid jù. Don't even act like you are smart. Don't even act anything. Just be yourself. This year I have to be telling you that just be yourself. You can stay on your lane. So many people on this social media space, they don't want to involve in fracas. They can watch us and they don't interfere or update or do anything. You just be yourself. But ìwọ, you're a fracas person. The update you are dropping, that is a fracas update. It's not a neutral update. It's a fracas update on this social media. Everybody is confused. Ewe is confused. Odo is confused. Like, what the fuck? What is Who is she fighting? Why is she fighting? Everybody is confused. Like, kí ló, ta ló ń bá jà? Ta ló ń bá jà? Ó mess ara ẹ̀ up big time. Eh? Wọ́n ní, "I am not in fracas, cannot wait and restlessly wanna prove her loyalty to Esanu." You for wait small. You for wait small. Make people kátẹ́gùn fẹ́ sí kó má dàbí ẹni pé you were so, yeah, Ọlọ́run, the way you move, Ọlọ́run, is suspicious. Ọlọ́run, you for wait small. Ṣo get nsìn? Kò síyàn tí ò mọ àbòsí ṣe, but how can you miscalculate like that? I have never seen. Ṣo mọ̀, tó bá tẹ̀ fẹ́ ṣe àbòsí, wàá tẹ̀ tún mọ bó ṣe fẹ́ ṣe. You for wait small, make this matter go small so that àwọn èèyàn ò ní rí tiẹ̀ sọ. Ìwọ ló kọ́ jáde pé wọ́n update fún ẹ, wọ́n update fún ẹ. Kí n tiẹ̀ ṣé wọ́n ní ewé náà ń bá jà ní? Báwo náà ṣe máa fi ewé sílẹ̀ tó máa wá update fún ẹ? You for just wait small, make this matter go, then you will use another opportunity. Mo ń kọ́ ẹ ní idea because ó kàn ó gbọ́n. Ọlọ́run, ó kàn show wa pé ó gbọ́n ni. Jẹ́ kí opportunity míì yọ so that ayé ò ní rí tiẹ̀ sọ. Wọ́n á ní, ah, opportunity wà kàn try láti díẹ̀díẹ̀ kan ló máa sáré wọ̀ wọ́n lára. O ò ní jẹ́ kó, o ò ní ṣe gìrìgìrì bó ṣe ṣe gìrìgìrì yẹn. Wọn ò ní tètè fura. Wà á kàn máa wọlé sí wọn lára, showing support small small. At the same time, kò tiẹ̀ tí yẹ kó jump kúrò lọ́dọ̀ àwọn Dorcas lẹ́ẹ̀kan náà free bẹ́yẹn. Ó yẹ kó wà láàárín, kó máa ṣe ọ̀ṣáká, kó máa ṣe òṣókó. Ah, ẹ má jà. Ah, mama is a kinní kan. Ẹ̀yin odó náà, ẹ má jà, kó tiẹ̀ máa ṣe. Ṣé o mọ̀, kó máa update fún, kó máa update fún pé ẹ má jà. Ah, you don't have to say that. Ah, ẹ má jà. Ah, táwọn èèyàn máa máa pọ́n ẹ lé pé, "Ah, look at this person." Àwọn odó máa máa sọ̀rọ̀ ẹni dáadáa, àwọn ewé máa máa sọ̀rọ̀ ẹni dáadáa. Ah, Ọlọ́run, you people, you don't know how to play this game. You don't know how to play this game. Ọlọ́run, give it to us, let us play this game. Ó kàn ṣe fèrè. Bó ṣe bọ́ báyìí, bó ṣe lọ bọ́ lékú lọ́wọ́ ni. Ibi tó wá já sí, àwọn ẹ̀ náà tún reject ẹ. Ibi tó ti ń bọ̀ kò ṣe é padà sí. Bó ṣe já báyìí, bó ṣe já lọ báyìí, ó lọ já lékú lọ́wọ́ ni. Àwọn yẹn náà tún reject ẹ on behalf of the Ewe Nation. We rejected the decampee. So gbogbo cake tó gé ń jọ yẹn, Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ dànù. Gbogbo cake tó ń gé, tó ń gé, at the end of the day, rejection ló máa face. Ah, sorry o. Èmi ní kí n sọ fún ẹ ní pé next time. Wọ́n ní you have by going for people that are not going for you, and after much poking and they answer the aláyébàjẹ́, the àgbàyà gèlèmọ̀, ọlọ́yàn gèlèmọ̀, àṣànà Oṣòdì, ah, Solid Oṣòdì Kẹ́mi, orúkọ tán ti fún ẹ lórí social media ó ti pọ̀ jù, olórí burúkú, àbákígbé bẹnu, ah, àbákígbé bẹnu wáyé àlà nítorí pé tú alábòsí bá ń ṣe, ah, mi ò mọ Yorùbá yẹn ká. Wọ́n ní ẹ máa ṣe kinní kan, má worry. Má worry, òkùnkùn ti kó ọmọ ẹgbẹ́ bíi méjì mẹ́ta jọ, ẹ lọ jẹ́ kó rí yín pé. Bẹ́ẹ̀ ni Solid Kẹ́mi, Ọlọ́run kò yẹ kó wà nínú position tó jẹ́ pé anybody máa ti rí ẹ fín, but ah, ó wù àgbà dáadáa mẹ́yàn, ó mú àgbà dáadáa mẹ́yàn. Ah, ọ̀rọ̀ Lìzóso lélẹ̀. Ẹ̀rí bí engagement Amẹ̀bọ̀ ṣe drop ni, kò ní sọ̀rọ̀ Dorcas kẹ̀, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ Dorcas. Dorcas updated something, said, "Àwọn wèrè màálù think I am like Momo, whose brain they like to toy with and bend to their will. They are clearly pained because I refuse to speak on the party." They needed, you see the party Hello. Mommy Oluwakemi, happy Sunday, ma. They needed the party. They needed Dorcas to talk about the party. Ṣé mo pọ́ ọmọ ológo tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ní Dorcas. If she doesn't talk about it, the party will not trend. And the party did not trend. Pẹ̀lú gbogbo days tó ń fi pilẹ̀ iṣẹ́, it did not trend. That's one thing about social media. And Dorcas understand the assignment. Say, if I talk about this party, ọ̀rọ̀ mi náà máa wá mú kí gbogbo wọn máa ganu sí. Ṣó yé yín? Ṣé wọ́n sọ pé ẹ she has talked about it, she's jealous, she's ṣe kinní kan, so she not even say anything, so the matter no trend. Momo party did not trend. That is the beauty. Tó bá da, ó máa trend. Kò, there's nothing special about it. Bẹ́ẹ̀ni, as a billionaire tí mọ̀mọ́ máa ń pè rẹ̀, there's nothing special about that party. It's just a restaurant based party. Restaurant based party irú ti Mèsòrò tó wá fi karaoke sí ló bá tán. Ló bá tán. I'm not, it's the truth, it's not anything. They are getting pained because I refuse to speak on the party. I'm not Momo that you can control her mind like you are holding a remote. Then everybody responded, said, "Were you got nothing to say, Koshilo. What is even to say about the party? The party was just okay. It's just like a normal party. Kò sí nǹkan kan. It's not even a party. That's not a party. Didn't you post a hotel room when you had something to say? Now that the party is beyond your expectation, yeah, where are the decor? Where are the event planner? Where are the, you know? You are suddenly speechless. You are just too mumu to think you are talking to your co-almajiri. Momo's party was just okay. Kò sí anything special. And I even people still say the purple clothes was good. The purple was good, but there was too much purple contradicting each other on that. Ó ti pọ̀ jù. Ìgbà téèyàn kì í ṣe oníṣàngó. The purple is too much. It's not even the same shade of purple. Am I the only one that is seeing that? The color is not blending. The aṣọ yẹn ti wà shouting pẹ̀lú colour yẹn, kò tún yẹ kó tún lo purple gèlè, purple purse, purple ìpèlè, purple everything again. They are supposed to pick a very very small minute colour nínú aṣọ yẹn tó máa fi ṣe gèlè because the cloth is already filled with purple. So the purple was too shouting. Ṣé ni màmá dàbí eégún tó yọ lọ́ọ̀kan, eégún Ìbàdàn. I'm just saying the truth o. Ashawo Blog said, honestly, I'm going to agree with, oh, okay, sorry, sorry, sorry. Then Gbasgbos said, ìyá really, mọ̀mọ́ really, àti ẹ̀rí really ń bẹ̀ báyìí. How sweet will it be for your children and grandchildren to be at that 65 party with you? Ojú gbà mí tì for you. That party is ẹlẹ́lẹ́yà party. I thought you don't fi èèyàn mímọ́ sọ̀rọ̀. I thought you don't fi èèyàn mímọ́ sọ̀rọ̀ ni. Your party with stranger. Keep boasting online while your family is scanty. A kú ṣẹlẹ́yà party yesterday, ẹ̀yin ẹlẹ́yà nation. One thing is one thing. I think Momo did not bring her kids because she doesn't even trust the people she's going to meet. So kò fẹ́ káwọn ọmọ ẹ̀ wá jìyà. Ṣé ti understand? Ẹ mọ̀ pé Momo ti balẹ̀ jẹ́. Ó ti bá àwọn ọmọ odó jà. Kò dẹ̀ fẹ́ káwọn ọmọ òun jìyà, kò mọ ibi tóun máa lọ. Kò dẹ̀ mọ, kò tiẹ̀ tún trust àwọn tó fẹ́ lọ bá gan torí ẹ̀ ní ò tẹ̀ ṣe. Kò tẹ̀ jẹ́ ẹyọ̀kan ló mú dání. You say you want to go and do celebration. Kò tẹ̀ jẹ́ pé ẹyọ kan ló mú dání. So she doesn't even trust the people she's going to meet. She's just there. That's why she did not bring them. I think if you ask me, it's a good idea. It's a good idea for her not to bring anybody because only God knows what will have happened. Ẹ máa gbọ́ o. Amebo said, ọmọ òṣì parọ́kú, Alujo knows your ways. Ó máa tó tẹ́. He already explained how you operate. Ẹ jọ̀ọ́, ṣé Àlùjọ dé orí wọ́n ní odò tó bá tojú yàn kún ṣó lè gbèyàn lọ ni? Àlùjọ ló wá explain ways Dorcas fún wa. Ọjọ́ wo làlùjọ dé? So Àlùjọ lẹ́fẹ̀ẹ́, you want to take Àlùjọ's words, Àlùjọ that just came, over Dorcas words. Ó ní Àlùjọ ló ń explain ways ẹ̀ wípé he already explained how she operates. So má finú wá àmọ́ jẹ́ kó sì lọ manipulator. Manipulator want to gaslight and instigator. How can that work? Orí wèrè ti ríkẹ̀ndì bíi àpótí Fìdẹ́kò. Extremist calling Amebo extremist. Amebo, you are extremist.
You were so extremist that you go and screenshot your chat with Queen Mother to prove to us that you are in contact with Queen Mother. You are so extremist that you say you are going to send somebody to coma. You are so extremist that sọ pé ó máa bá yá Alábìkẹ́ jẹ́. Ah, you forgotten what you did on this social media. Hmm? You are extremist now. Only you claim I asked someone to go where again? Ayé ẹ̀ ti bàjẹ́ fún irọ́. Didn't you pay somebody to go and be stalking Alábìkẹ́? You did now. Wọ́n parọ́ mọ́ ẹ now. Wọ́n ká ẹ ni. The person was okay. Tó bá rán yàn, téèyàn bá sọ pé òun fẹ́ lọ wo fíìmù, must it be Ìkọ̀tún cinema? Must the person take picture with Alábìkẹ́? Ẹni yẹn dẹ̀ ń romance Alábìkẹ́ bí eléyìí. Hmm? What is she doing in Alábìkẹ́'s frame? Ṣé kò mọ̀ pé ìwọ àti Alábìkẹ́ ń jà ni? Ẹ máa ń rò pé wèrè ni wá. Ó ní ayé ẹ̀ ti bàjẹ́ fún irọ́. You think I don't have a life like you? You don't. Amebo, you don't have a life. You are on social media stealing people's content and posting it. So that's not life. You are not even making content of your own. You are on social media stealing people's content. That is exactly what they call you don't have a life. I will live my life to monitoring who? Of course you are. Shebi na you call say you have called Queen Mother, they have called Alabike that they are going to remove her. Oh, rántí bó ṣe ṣe gbogbo show yẹn. Na she then draw. Kò ní bá mi dáa fún ẹ. So I'm that jobless to your face? Yes, you are jobless. If you have job, you no go sit for social media. Amebo, you are jobless. Bẹ́ẹ̀ ni wọn ò rí ẹ mú tí mẹ́yìn. You are jobless to the point that you cannot even create anything. You cannot even create your own content. You are stealing people's content. What is joblessness? Gbé dictionary ẹ̀ jáde. Olè ló ń jà náà. Amebo, you are a thief. Your own follower must be wondering what's going on at this point. We are not. We are, why we should we want? Àmọ́ àrà tẹ́ ń dá ni. Àmọ́ mọ̀mọ́ ò sọ pé tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú Dorcas, ó rí nǹkan tí mọ̀mọ́ ṣe ni. Àmọ́ àrà tẹ́ ń dá ni. What are we wondering? Okay, what can we put that can pass through you people? Kí lẹ̀ lè ṣe àbí báwo ni wọ́n ṣe máa ń sọ ìwé yẹn? Kí lẹ̀yin people wọ̀nyí ò, kí lẹ̀ dánwò, kí lẹ̀ fẹ́ ṣe, kí lẹ̀ try? Ṣe bọ́ Ọlọ́run ò gbà fún yín ni? They will be like, àbí ọ̀gá wa tún ti ń fra ni? Now let's be logical. You said I sent someone to stalk your person, right? Then how are you the same one who gave her a ticket? Then how are you the same one who gave her a ticket? Make it make sense. After she attended with your ticket, she now sent it to me and I gave her money. You are clearly contradicting yourself. Ó fún ọmọ yẹn lówó. Ìgbà tí ọmọ yẹn débẹ̀ torí pé oníkọ́mọ yẹn lọ wo fíìmù, ó fún 20K. Amẹ̀bọ, 20K gbogbo ayé ẹ̀ bó ṣe jí fídíò jí fídíò tó 20K, ìwà tó lè dùnmọ̀tà gan, kí ni ìyàtọ̀? Hmm? Bó ṣe jí fídíò ní fídíò tó, èèyàn kan péré ló rán lọ síbẹ̀ tó fún 20K. Okay, Amẹ̀bọ, jẹ́ wá sọ kíní kan fún ẹ. Ìgbà tó ọmọ yẹn wá débẹ̀, ó wá rí i pé wọ́n ń pín ticket, kí ló dé tó lọ gbà? Kí ló dé tó lọ gba ticket? Ọmọ yẹn pocket owó ẹ̀ nìyà. Ó dẹ̀ rí àwọn tó ń pín ticket, tó dẹ̀ lọ gbà. Tí o ti rí pé èèyàn gan tó tún rán lọ gan ab náà ni. Ìwọ gan fún ara ẹ gan ab náà aṣálẹ̀ jẹ́ ní ẹ́. If I sent her to your ẹrú like you claim and she was able to see her, so you think it's hug she will hug her if I truly send her? So ṣó fẹ́ pa Alábìkẹ́ ni? So what is she supposed to do? She's not supposed to hug her. She will have given her a beating of her life. Ah, ìgbà tó fẹ́ kú. Ìgbà tẹ́ni yẹn gan ò fẹ́ kú. Ojú gẹ́yẹn wà bí mo mọ̀ wọ́n wá delete kìíní yẹn, mo sì gbé sórí kìíní. If anything happen to Alábìkẹ́, wo ayé ẹ̀ máa bàjẹ́ lórí social media yìí ni ìwọ tó ránṣẹ́. She will have given her a beating of her life that she will regret if truly I sent her, because lady is obviously huge and your ọmọ ẹrú is tiny. Ẹ mọ̀ pé wọ́n máa rí Alábìkẹ́ ń bẹ̀ ni, ẹ rò pé ẹ máa kọ́ náà ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ṣé lójú èrò ní lady òun ti fẹ́ lu Alábìkẹ́ ni? Ṣé òun gan fún ara ẹ̀ ó máa fara re lọ ni? Ò bá huge ju bẹ́ẹ̀ kó dàbí Goliath. Òun gan fún ara ẹ̀ ò lè fara lé lọ ń bẹ̀ yẹn náà. Térò wà ń bẹ̀. Odidi star movie ló fẹ́ wá lù níbi térò wà. Tí security tí gbogbo ẹ̀ wà. Ọmọ yẹn gan bó ṣe rán, o rí nǹkan tó ń sọ, ṣe rí, ṣe ti rí èèyàn burúkú. Ó ní ẹ tóun bá rán wá, ó ní bó ṣe huge tó yẹn. Ẹ máa gbọ́, ẹ máa wo words tó ń lò. Ó ní ẹni yẹn huge. Ó fẹ́ fi ẹni yẹn wá intimidate Alábìkẹ́ tẹ́lẹ̀ ni. Ìgbà tẹ́ni yẹn débẹ̀ tó rí ó pé 20K tán ní kí wá fi lu gẹ́ yìí, tí bá lu gẹ́ yìí pẹ̀lú 20K, wọ́n á pa mí síbí báyìí. Ẹ̀mí mi ju 20K tí wèrè yìí fún mi lọ. Amẹ̀bọ ní àwọn bíi 20,000 ló fọ́mọ yẹn pé kó lọ fi lu Alábìkẹ́. Ìgbà tọ́mọ débẹ̀ tó rí pé àwọn pín ticket, ó kọ́kọ́ gbà yẹn sápò náà.
Ó wá rí pé tí bá lọ fọwọ́ kan ọmọdé yìí, security wà níbí, àwọn fans ẹ̀ wà níbí, tán bá dọwọ́ bò mí, tán bá lù mí, ṣé èèyàn tó rán lọ, ṣó lè bo gbogbo wọn ni? Ṣó lè lu Alábìkẹ́ kó rò pé òun máa jáde ńbẹ̀ yẹn? Òkú ẹ̀ náà máa fi ránṣẹ́ sí ẹ̀. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ yẹn. Kó rán ju bẹ́ẹ̀ lọ, òkú ẹ̀ náà máa fi ránṣẹ́ sí ẹ̀. That is just, ó rí pé wọ́n ká ẹni, wọ́n ká ẹ, wọ́n bá ẹ gbójú èèyàn tẹ́ fi ń ṣèkà kiri. Ìwọ náà ti ní client, o ti láwọn tó lọ ń bá ẹ ń ṣèyà fún yàn. Ṣebí your words against you now. Ohun tó bá yẹ pé o rán lóòótọ́ lóòótọ́ pé the girl is huge, wípé ó máa fún ní beating of her life. So o ti rí, o rí àwọn èèyàn tó máa ń rán, tó máa huge, tó máa lọ ń bá ẹ nàyàn. Àmọ́ ayé ẹ ti bàjẹ́. Sórí ẹni nǹkan tá a máa fojú ẹ rí lórí social media yìí, àní ò ní gbérí mọ́. Ayé ẹ, so o máa ń rán àwọn èèyàn náà tẹ́lẹ̀ láti lọ máa lu àwọn èèyàn. Ìgbà tó ọmọ yẹn débẹ̀ tó ti rí pé ha, tóun bá lọ lu ọmọdé yìí bí báyìí, òun ti kú. Torí security, torí fans, torí gbogbo ẹ̀, báwo ló ṣe fẹ́ jáde níbi térò òkú sí? Báwo ló ṣe fẹ́ jáde? Ọmọ ọlọ́mọ tètè respect ara ẹ̀, ó tètè ya fọ́tò rọra kúrò ńbẹ̀ ni. Ó tètè ya fọ́tò, orí tó lọ hug Alábìkẹ́. Ó ní she will have given her a beating of her life that she will regret it truly if I send her because that lady is huge and your ọmọ ẹrú is tiny. Ṣé ti gbọ́? Ó ní torí pé èèyàn tó ń rán wá, ẹni yẹn huge and Alábìkẹ́ is tiny. So ó dìídì rán ẹni yẹn wá kó lọ lu Alábìkẹ́ ni. Ó dìídì. Nǹkan ìkà tá máa ń sọ fún mi pé wọ́n máa ń ṣe lórí social media. Ọjọ́ tó ń ṣojú ìjọba, àwọn wèrè mèsòrò ṣe náà lọ set èèyàn sí gbogbo entrance stadium. Tọ́ ní ẹ tó bá ti rí Dorcas, wọ́n máa lù toyún toyún àbí mi tẹ̀ wọ́n ṣé ó wà ní oyún báyẹn, mi tẹ̀ rántí. Wọ́n láwọn máa lù torí pé kí ni? I don't understand. Torí pé wọ́n jọ ń bára wọn jọ. Ó búyàn, èèyàn bú tiẹ̀ padà. Èwo ni kẹ́ máa dẹ̀yàn sí pé kí wọ́n lọ lù? Just imagine. These people are low lifers. Only at this point, it's obviously you are just saying anything to push a narrative. You wanted to beat her. The girl respected herself wípé tóun bá lọ ṣèyà fọmọdé yìí, òun kò ní fara rí lọ. Ìyà tóun gan máa jẹ, ẹ̀mí ìwà fẹ́ bọ́. Ọmọ yẹn tètè change mind ẹ̀ ní pé 20,000. Ó kọ́kọ́ wò pé ṣé 20,000 tó fún beating tóun máa gbà mí báyìí, tóun lè land his hospital àbí mortuary. Ó tètè fúnra ẹ̀ lọ́pọlọ, ló yára ẹ̀ lọ́pọlọ. Ò bá sọ fún jọ́ míì pé kó má yára ẹ̀ lọ́pọlọ, òkú ẹ̀ náà máa fi ránṣẹ́ sí ẹ̀. Ó ní you are just as dumb nitwit. Ó ní who doesn't have anything to do with her life but to feed on her gullible almajiri. Get the fuck out of here. Kó sí lọ. Your mission, mission impossible. Mission to beat Alábìkẹ́ failed. Mission impossible. Hmm? Ó rán yàn lọ pé kó lọ lù. Mission impossible. Mission impossible. Ó tún ti lulẹ̀ amẹ́bọ̀. Ó tún ti lulẹ̀ ṣáà sọ fún ẹ. Mo ní Alábìkẹ́ will be the end of you lórí social media. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ? Mo ní orí ọmọ yẹn le. Mo ní she will be the end of you. Mo ní tó bá mọ nǹkan tó dáa fún ẹ, leave her alone. Leave her alone. Alábìkẹ́ will be the end of you. Amẹ̀bọ̀ lọ kọ́lẹ̀. Látijọ́ tó ti bẹ̀rẹ̀ sí wá fálábìkẹ́ kọ́ ló ti ń ṣẹ̀sìn awọ́rò. Látijọ́ tí Lizzy tó ti sọ pé I follow my mind tó ti ń wá fún ló ti dẹyin yẹpẹrẹ lójú ọmọ aráyé. Ẹ máa gbọ́ o. This is as at last week o. Straight from the heart sọ pé Dale Mosho, you are not talking about Ìyá ẹ̀ birthday, ìyẹn Momo's birthday party, 'cause you have absolutely nothing to criticize. Momo beat you to your stupidity. Àwọn tó ń ṣì ń drag Dorcas lọ́jọ́ tèmi tó ń drag Dorcas. Mo ní I like as God distribute problem give everybody pé ọkàn yín ò ní balẹ̀. I like it. I like as God give problem, give everybody problem wípé ọkàn yín ò ní balẹ̀. Una no go get peace. Ọlọ́run fún yín problem ni. Àwọn lọ́jọ́ tèní, àwọn kan ló ń bára wọn jà yín rẹ̀. A week ago, barely a week, a week gan ò tí ì pèsè bí Monday ní gbogbo yẹn ṣìṣẹ̀lẹ̀. Tó sọ pé Dorcas cannot talk about party mọ̀mọ́ because mama beat her hands down, the party was lit. Àwọn ọmọ ẹran ayé nìyẹn. Ní ọjọ́ tèní, wọ́n ṣe ṣó bojú ìyá wọn jẹ́ ni. So ṣe ti rí nsìn, Nǹkan tó so wọ́n pọ̀, ó sáré tú wọn ká in less than a week. Ẹ wo how many years tí Dorcas fi bá mọ̀mọ́ ṣe peace. Ẹ wo how many years tí Dorcas fi bá mọ̀mọ́ ṣe peace, tí ò dẹ̀ tún ń ṣe òun ló tún break peace yẹn, tó yẹ pé mọ̀mọ́ ló tún fi ọwọ́ ara ẹ̀ tún ba peace òun jẹ́. Ṣe ti ní sí ta ló wá stable? Ṣe ti pé some things, we have to question some things. Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá said, "Ẹ̀yin òpònú, who dey ask us if we are not going to analyse your momo's party? Orí yín ti gbálẹ̀ ni. Na we dey control the cyberspace. Of course, they want the Odo to talk so that the party will trend. And we sabi the game pass una. Àwọn wèrè ń wá content." That is it. They are looking for content. They want to use Dorcas to make money. Ẹ rí bí mọ̀mọ́ ṣe ń gbọ̀n kiri níjọ́ yẹn. Ìgbà tí mọ̀mọ́ ti dé sí báyìí, no content, engagement ti drop, kò rí show ṣe. Ọpẹ́lọpẹ́ show tí Mèṣòro ṣe ìbáyìí náà fi máa ta síra wọn. Solid Kẹ́mi lórí ẹ̀ tún gbàbọ̀dè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lórí ẹ̀ gbàbọ̀dè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Dorcas said, "Àwọn wèrè mọ̀mọ́ ò máa gba, mọ̀mọ́ máa gba reply show ẹ̀ last night. Very soon I am coming with a banger." She analysed the show now. Ẹ kúkú mọ̀ Dorcas. You said Facebook máa blow after your birthday ìsọnù. Èé o. Ó ti blow náà. Ó ti pẹ́ náà. Àbíkẹ́ blow ẹ̀ fún mọ̀mọ́ wọn. Àbíkẹ́ bójú mọ̀mọ́ wọn jẹ́ ó fẹnu ẹ̀ gbolẹ̀. Wọ́n blow ẹ̀ náà. Something was blown, but it's not the way we thought it would be blown. The trumpet was blown. I expect it to be blown since last night. Wetin do you? What happen? Níbo? Níbo blow kíni? Nothing is blown o. Alayomi Oredola said, "Oga, imagine comparing a picture of somebody who just had a baby via CS naming ceremony party to Momo 65 birthday." Ẹ mọ̀ pé Momo lóyún fibroid now. You are comparing a picture of somebody. They are too biased for my liking. That's one thing. These people are literally too biased for my liking. Wọ́n bias gan. Èèyàn tó ṣẹ̀ bímọ pẹ̀lú CS, after 7 days, ó fẹ́ ṣe naming. Ẹ mọ̀ pé ọmọ yẹn, ẹni yẹn ò tí ì ní balance, obìnrin yẹn ò tí ì ní balance. Ẹ tẹ́ bá rí Dorcas gan bó ṣe ń rìn, wọ́n ṣà ń kẹni pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àti mọ̀mọ́ tó ń ṣe bí jáwéjura tó ń da wèrè pè sí lára, tó ń lọ, tó ń lọ. Even gan, Dorcas still look elegant pẹ̀lú bó ṣẹ̀ ṣe surgery tán. Àti mọ̀mọ́ tó ń gbọ̀n bí èèyàn tí ò ṣe party rí. No, think about you are comparing somebody that just has a baby via VS naming ceremony party to Momo 65 birthday. You really need to see my own belly after I had my first child through CS. It's better to be a mother with a post baby belly than to be a mama keyboard. That Dorcas bundle of joy dey pain una, abi? Exactly. If you see Dorcas baby, your ovaries go dey shake like this. Wey hey. Mama has called the baby father different. Mama has looked for baby father, baby mother, baby auntie. Níbi tí mama is so desperate and fighting Adewamiri too. Mama even fight Mommy GEC. Olórí kò tiẹ̀ yé mi mọ́. Mama fight Mommy GEC níbi tí mama wà desperate dé. Mama fight Dorcas, fight IVF doctor, say she no know the IVF doctor. Fight Dorcas. Mama manipulated and lied and said Àlùjọ, wọ́n tọwọ́ Àlùjọ bọ pépà pé kó sign. Torí ẹ̀ ni ò ṣe lè gbọ́mọ. Ha! Ẹ jọ, kí ló wà nínú sperm Àlùjọ? Who is Àlùjọ? Ẹ ẹ̀rọ ọmọ yẹn bó ṣe pupa ni. Báwo ni Àlùjọ torí ẹ̀ dàbí orí ẹ̀yìn ìsàlẹ̀ pot yẹn? Báwo ló ṣe jọ Adéwámirí? Ọmọ yẹn tí ah, the baby is already 7 months and you will see. Báwo ni sperm Àlùjọ, báwo ló ṣe jọ ọmọdé yìí? Ojú gan, ọmọ tálùjọ bá bí, ó gbọ́dọ̀ mú ojú Àlùjọ. Ẹ wo ọmọ Adéwámirí yẹn, ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe pupa. Àlùjọ dúdú, ọmọ yẹn pupa. Facial feature ọmọ yẹn ó yàtọ̀. Tọmọ yẹn bá pose fún picture báyìí, ṣe ló máa dàbẹ́ ní pé ó ti mọ̀ pé òun fẹ́ ya fọ́tò.
It doesn't look weird. He look, ọmọ yẹn look classy. Ọmọ yẹn ti look classy jù as a baby. Tọmọ yẹn bá dàgbà báyìí, ó máa máa da gbogbo ìlú rú ní báyìí, àní sinmi. Ó máa máa dá. Ọmọ yẹn fine gan. Mọ̀mọ́ wa ní wọ́n ti ọwọ́ àlùjọ, wọ́n fọwọ́ ẹ̀ sign. Wọ́n wá gba sperm lọ́wọ́ ẹ̀, wọ́n tún sọ pé kó mulẹ̀. Ha! Hey! Wọ́n wá sọ pé wọ́n wá gba sperm àlùjọ yẹn. Wọ́n wá gbé sínú ọmọ àbúrò mummy GEC. Ìgbà tí ọmọ yẹn wá bímọ, wọ́n wá gbé ọmọ yẹn lọ sínú hospital ní United Kingdom. Mummy GEC gbé ọmọ ìkókó tí ò ní UK passport láti Naija lọ sí UK. Wọ́n dẹ̀ gbé wọ hospital, hospital tí security, wọ́n dẹ̀ gbé wọnú theatre, wọ́n dẹ̀ gbé sínú Dorcas, ọmọ tó ti bí, wọ́n gbé sínú, wọ́n wá gbé jáde. Ah! Ẹ bá mọ̀mọ́ wá gbò, ẹ bá wá gbò immigration, because something is just not right. Bí èèyàn bá ti fa sìgá jù gan náà, ọpọlọ ẹ̀ gan máa máa ṣe, because I don't understand. Wọ́n wá gbé ọmọ yẹn, wọ́n yọ ọmọ yẹn kúrò nínú ọmọ àbúrò mummy GEC tó bí ọmọ yẹn. Ṣé CS náà ṣe ni? Wọ́n yọ ọmọ yẹn kúrò nínú CS kan, wọ́n lọ gbé sínú CS míì nínú hospital. Wọ́n gbé ọmọ kókó wọnú hospital. Mọ̀mọ́, ṣé tí Dorcas bá fẹ́ ṣe surrogate, ṣó ní ìdá tí travel lọ Nàìjíríà gba ọmọ láti Nàìjíríà? Ṣé wọ́n ṣe surrogate ní United Kingdom ni? Ewu bí màmá yìí ṣe ń parọ́. Ẹ̀yin dẹ̀ jókòó, ẹ̀ dẹ̀ ń ṣe nǹkan ti ṣe yín o, ẹ̀yin ọmọ ewúrẹ́. Wọ́n wá gba sperm àlùjọ. Nínú gbogbo èèyàn téèyàn lè gba sperm ẹ̀, ta ló máa fẹ́ bímọ gan tó máa wò ó pé kọ́mọ ń jọ àlùjọ? Àlùjọ dàbí èèyàn táwọn ẹlẹ́mọ̀lẹ́, ojú ẹ̀ ò ríran dáadáa, afọ́jú ọlọ́kadà, ọ̀kadà ń kò ṣiṣẹ́ mọ́. What is, kí ló fògo f'Olúwa nínú ara àlùjọ tó máa ń jẹ́ pé sperm wọn wá rí sperm èèyàn gbà? Kéèyàn gba sperm Ọlámídé gan dáa ju kéèyàn gba sperm àlùjọ lọ. I'm just, ṣé mo kàn fi wéra. Mi ò mọ̀ ìyàtọ̀ láàárín àlùjọ àti Ọlámídé yẹn. Ọlámídé tiẹ̀ ó níṣẹ́ lọ́wọ́. Àlùjọ ń sunkún fóbìnrin sìn ní, obìnrin ló ń kọrin fún. Ọlámídé kọ́ ló ń wa márúwá àbí kí ló ń wà yẹn? Iṣẹ́ wo làlùjọ ń ṣe? Ó ń sunkún pé Dorcas fún òun lẹ̀, ó ń kọrin kiri. Wọn ò dẹ̀ pé sójú agbo rí. Inú yàrá ẹ̀ nìkan náà ló ti ń kọrin. Dorcas nìkan ló dẹ̀ ń kọrin fún. Olórí burúkú tó fẹ́ fẹ́ ọmọ UK kó lè gba British passport. Just think about it. What is special nínú ayé àlùjọ tó máa jẹ́ pé àlùjọ náà máa wá ní ìdí sperm ẹ̀? Ṣé àlùjọ ló gbé irọ́ yẹn fún mọ̀mọ́ ni àbí mọ̀mọ́ ló parọ́ yẹn fún ara ẹ̀? Because mo fẹ́ wo èèyàn tó ti ṣe èrè láàárín ẹ̀yin méjèèjì, mi ì tí mọ̀ ṣé tó ń ṣe èrè papọ̀ ni. Mọ̀mọ́, àlùjọ dẹ̀ sọ fún yín pé àtọ̀hún náà gbà, ẹ̀yin dẹ̀ believe. Mọ̀mọ́ yín gan ti pè tó bá yẹ pé nǹkan tó sọ fún yín yẹn tẹ̀ dẹ̀ believe. Ó yẹ sọ pé kó mú evidence jáde. Torí ẹ ti pa irọ́ jù lórí social media tó jẹ́ pé at this point, tẹ́ ẹ̀ bá ti lè gbé evidence, ẹ̀yin lẹ́kọ́ lẹ tún parọ́ mọ́ Mèsòrò. Mèsòrò mi defend ẹ o. Tán ní Mèsòrò ní HIV. Mọ̀mọ́ tún parọ́ mọ́ Mèsòrò. Ta ni mọ̀mọ́ ò lè parọ́ mọ́? Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀yin ọmọ ewúrẹ́. Ẹ dẹ̀ lè ẹ̀ ní ṣe nǹkan kan nípa mọ̀mọ́ yín. Mọ̀mọ́, ó yẹ fún wa ní result Mèsòrò tó fi ní HIV. As simple as that. Ẹnu no be cho cho cho, show workings. Ẹ fún wa ní result Mèsòrò tó fi ní HIV. Ló bá tán. You don't even need to do a show. Just post the result. Ẹ mọ test result èèyàn tó ní HIV. Láì bá dé hospital, láì jọ sí ní the same place. Hey. Tá bá dẹ̀ máa bèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ pé wọ́n sọ fún òun ni o. Ó máa sọ pé wọ́n sọ fún òun ni. Èèyàn kan ló sọ fún òun. Èèyàn yẹn náà wá sọ pé wọ́n sọ fún òun. Ẹ jẹ́ tó bá sure fàlùjọ. Mọ̀mọ́ tún sọ fàlùjọ pé a ò lè gbọ́mọ padà, a ò lè gbọ́mọ padà. Ẹ ọ ti sign, tó bá yẹ pé kò sign ni. Why are these people mad? Mọ̀mọ́, ẹ dẹ̀ sure pé lóyìnbó lẹ wà, torí tálùjọ bá tẹ̀ ń gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Tálùjọ bá ń gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀, ṣé get nsìn? Ẹ̀yin tẹ wà nínú òyìnbó, ó yẹ kẹ́ ẹ tẹ̀lé. Ṣé fẹ́ sọ pé ẹ ṣe doctor? Àbí kí lẹ sọ pé ẹ ṣe yẹn náà? Ó yẹ kẹ́ ẹ tẹ̀lé sọ pé sórí ẹ̀ burú ni. Ó yá, fún mi ní evidence kan pé wọ́n gba sperm ẹ̀. Àlùjọ sọ ọ̀rọ̀ fún yín torí pé he's bitter. Hello, Mummy Adijat. Torí pé he's bitter.
Ẹ̀yin náà dẹ̀ gbà bẹ́ẹ̀, you take his word for it, not with a single evidence. Ah, ẹ dẹ̀ pera yín lágbà blogger. Ah, má bínú o. Nìkan, I'm just saying ní o pé something is just not adding up at this point o. Lẹ́yìn ìgbà yẹn, Dorcas sọ pé don't forget they said ìyáláyà wọn can't have a baby, e pain them. Dorcas sọ pé kò ní womb, pé kò ní ilé ọmọ. Ṣe rántí gbà pé ìgbà tí Dorcas lóyún, kò sí show tí Láyọ̀ ò ṣe, tí Láyọ̀ sọ pé àbúrò Dorcas ló lóyún o, mọ̀mọ́ tún ti mú rọ̀ míì lẹ̀, àbúrò mummy GC ló lóyún. Dorcas lọ tọrọ ọmọ ní o, Dorcas ò lóyún o, ó lọ gbọ́mọ lọ́mọ ní o, ó lọ ń ṣe content nínú hospital. Ha! Mi ò gbọ́ yẹn rí láyé mi. Nínú hospital. Visiting gan, wọ́n máa sọ pé kò kì í ṣe visiting hour. Tábà sọ pé o fẹ́ wá ṣe visiting, o fẹ́ wá kíyàn tó wà lọ hospital, wọ́n jẹ́ kó wọlé. Wọ́n ní visiting hour is past kìnìkan kìnìkan, ó máa padà ní. Wọ́n ò ní jẹ́ kó rí patient. So báwo ni Dorcas máa wá gbé camera, á gbé tripod stand, á kó family ẹ̀, wọ́n á wọnú tíátà, àbẹ́ẹ̀rí inú tíátà, ò torí ojú gbogbo yín ti fọ́. Nọ́ọ̀sì máa examine ikùn ẹ̀, wọ́n á fún ní tag, baby máa ní tag, wọ́n máa gbé balloon wá, wọ́n máa ah ah. Ó dẹ̀ ń gbé wa ìrìn àjò gbogbo journey yẹn tí tọmọ yẹn ẹ̀ tí due date gan lọ láwọn àmọ́ lórí social media. Ó dẹ̀ máa gbé tripod lọ máa ṣe content nínú hospital láì ṣe inú ilé, kò máa bímọ sínú bathtub, inú hospital ló máa lọ, orúkọ hospital ò dáa, ọjọ́ tó máa bímọ ò dáa, ó wá gbé content, ó tún kó family ẹ̀ dání. Àrí mummy ẹ̀ tó gbọ́mọ dání, àrí family ẹ̀. So inú hospital lèèyàn, èmi gan fẹ́ lọ ṣerú content yẹn nínú hospital. Even just think about it now. Eh? Honey, I swear, this is why I told my children when I saw the comparison this morning that the picture was sent when Ìyá Ọba was doing naming ceremony. Exactly. Ẹ̀yin ò ṣe gbé birthday picture Dorcas kẹ́ ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ birthday picture mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín aláṣọ tẹ́mù. Eh? Kẹ́ ẹ gbé birthday picture Dorcas, ẹ ṣáà rí oríṣi tí frontal máa ah makeup yẹn máa gbẹ, wọ́n máa dín ojú yẹn gbẹ ní. Dorcas máa ń náwó sára ẹ̀ náà dò. Kì í ṣe mọ̀mọ́ yín tó jẹ́ pé anything wọ́n kan káàkiri sákọ́ra. Ó máa ń náwó sí photoshoot ẹ̀, ó máa eléyìí tí mo like, mo tún rí oní red tó wọ that ball gown pẹ̀lú piano. Oh God. Oh God, the clothes is always nice, the picture is nice, the hair, the makeup kò pọ̀ jù, kò ṣe kíní. Ó dẹ̀ máa ń fit ẹ̀ gan. Wọn ò ní gbé yẹn. Èèyàn tó ṣẹ̀ bímọ tán náà máa gbé. These people, they are just confused set of people. Confusion, if confusion was a person, àwọn gangan ni. If confusion was a kini, was a person. Moving on, moving on, moving on, moving on. They need dynamic to find out. But if he said, Wonu na bad child. I saw why all of them run when she talks. No wonder they need dynamic to fight her. Wonu finish them both with one catapult. Eyín ikú wey worry you. Ṣé rí, mo ti sọ ọ̀rọ̀ Wọnú, mo ti ṣe show yẹn ìgbà tí mo bẹ̀rẹ̀ show. Mo ní Wọnú, torí pé Wọnú lọ school náà ṣe ń fún ní pressure. That is just as simple as that. Torí pé she's educated. Education ẹ̀dẹ̀ rẹ̀ ó ti ń lò fún nǹkan gidi. Àwọn dẹ̀ rẹ̀ ó ti late. So àwọn feel like, ah, rárá o, o ò lè lò ó. Ashewo Blog said the Malus Layo shit that always shoot herself in the leg. She think praising Esther Nuisance party would manipulate and poke Dorcas, but at the end of the day, it is a manipulated review that òmùgọ̀ ewúrẹ́ professional idiot. Ah ah, èwo tún ni professional goat ń bẹ́ẹ̀ báyìí. Professional idiots are carrying about.
If the Ewúrẹ́s are gullible enough to accept, if they are gullible enough to accept as truth Layo Shit's review of Mama Ajabarabuka, then they should also take as truth every other things that Awayepofo Olubukola Law Layo Shit has been saying about their dirty Esa fugitive Blah. You know, one thing about them is that they are way desperate for validation. And for somebody that call themselves veteran bloggers, the in ah, this one posts me, this one posts me, oh my God, just because they are fighting one person, they are ready to mingle with. Ẹ rí i pé àwọn ló kọ́kọ́ lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Lẹ́gbàá ni. Amẹ̀bọ̀, even Amẹ̀bọ̀ gan ò lọ́pọlọ, he was laughing there, they bullshit Amẹ̀bọ̀. Adedeji was begging there, they insulted him. Wọ́n fi àrokò, wọ́n pa àrokò sí kó lọ fún mọ̀mọ́. They are stuck with this validation of a thing pé ah, we need to prove to everybody, to prove to Dorcas, not even everybody, that this person like me. Láì ṣọmọ kékeré méjì, my daddy like me. Mo ní there are some things they were doing all this while there's a veteran bloggers gan. Mo tún wò pé ah, ó lẹ́tìkẹ́ bákan o, ó lẹ́tìkẹ́ o. Ẹ wo, ẹ wo, ẹ wo, it's over 2 hours. Ẹ jẹ́ àmọ́ lọ. Ah, ẹjọ́ ìtò, we will continue another time. Ẹ má pa mí. Ìbòládé náà ó pọ̀ o, ó pọ̀ o. A máa máa lọ bẹ́yẹn, a máa máa ṣe díẹ̀ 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 náà tá a máa fi ṣe tán náà, but we'll get there when we get there. Ẹ má worry, it is well. So ẹ̀yin èèyàn, má gbàgbé, Return of Arinzo still showing in all cinema nationwide. Tell a friend to check in to tell a friend. Bẹ́ẹ̀ ni o. All for Queen Mother, anytime, any day. Queen Mother ló lè ṣe. Have a wonderful day, guys. God bless you. Bye. Ẹ ṣé o, thanks for joining us.